Ṣe jẹ́jẹ́ tíbi tirẹ̀ ládàlẹ̀ ayé kò mà ṣẹ̀dá tó mọ̀ ọ́la. Ó jẹ́ ṣe jẹ́jẹ́ ọ̀rẹ́ mi o, ayé gbẹ̀gẹ́. Inú ẹni ṣálámọ̀, a ò mẹ́ni tó fẹ́ ni. Ká ṣe bí ẹni kú, káwọ́ ẹni tí ó ṣe dàrò ẹni. Ṣàṣà ènìyàn nífẹ̀ẹ́ ní lẹ́yìn, tẹrú tọmọ nífẹ̀ẹ́ ní lójú ẹni. Ọmọ aráyé abániwọ̀rọ̀ bá òrí dání wọ́n. Ayé ò fẹ́ ní ìfọ̀rọ̀, orí ẹni ní pé kó yẹ ni. You gotta be strong 'cause the world is a battlefield. Òjò láyé ó gbé ní lọ, bá ò bá mọ̀ ọ́n wẹ̀. Má ṣe làlà ọ̀tọ̀ láì bá dé, stress softly, dákun ṣe jẹ́jẹ́. Ilé ayé ogun ní ó gbọ̀gbọ́n. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láyé gba ọ̀rẹ́, ẹ jẹ́ ká máa ṣe jẹ́jẹ́. Tíbi tirẹ̀ ládàlẹ̀ ayé, kò má ṣẹ̀dá tó mọ̀ ọ́la. Ó jẹ́ ṣe jẹ́jẹ́ ọ̀rẹ́ mi o, ayé gbẹ̀gẹ́. Inú ẹni ṣálámọ̀, a ò mẹ́ni tó fẹ́ ni. Ṣẹ̀rántí a ò mẹ́rin ìjọba ẹ̀wẹ̀kú ẹ̀wẹ̀lẹ̀. Àwọn lọ́tẹ̀ ni wọ́n dìde wọn lájànà kò lè rínú gbọ́gbé. Àṣenìtàn bá ní ìdàrú ṣálọ́mọ aráyé. Àwọ̀ fẹ́lẹ́ bòónú kò jẹ́ àríkùn má ṣe bí. You gotta be wise to survive and keep your sanity. Ọjà ọ̀dájú ní ilé ayé, o ní láti mọ̀ ọ́n rà. Ayé gbé ọ̀gẹ̀gẹ̀ tó bá ti lówó, ọ̀yàn òun ló wà lọ́jọ́ ogun dé. Ọwọ́ epo láyé ńlá, wọn kì í lá tẹ̀jẹ̀. Ara lámọ̀ a ò mọ̀nú, ẹni ayé yẹ kó rọra ṣe, ṣọ́ra, ṣọ́ra. Pásá fura, pásá fìjà sí iná. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láyé gba ọ̀rẹ́, ẹ jẹ́ ká máa ṣe jẹ́jẹ́ o. Tíbi tirẹ̀ ládẹ́lẹ̀ ayé, kò má ṣẹ̀dá tó mọ̀ ọ́la. Mo jẹ́ ṣe jẹ́jẹ́ ọ̀rẹ́ mi o, ayé gbẹ̀gẹ́ o. Inú ẹni ṣálámọ̀, a ò mẹ́ni tó fẹ́ ni. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láyé gba ọ̀rẹ́, ẹ jẹ́ ká máa ṣe jẹ́jẹ́. Tíbi tirẹ̀ ládàlẹ̀ ayé, kò má ṣẹ̀dá tó mọ̀ ọ́la. Ilẹ̀kùn bá jẹ́ ṣe jẹ́jẹ́ ọ̀rẹ́ mi o, ayé gbẹ̀gẹ́. Inú ẹni ṣálámọ̀, a ò mẹ́ni tó fẹ́ ni. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láyé gba ọ̀rẹ́, ẹ jẹ́ ká máa ṣe jẹ́jẹ́. Ọ̀rẹ́ mi ṣòǹgbọ́ lábẹ́lẹ̀ ayé, àgbà tó ti sí kòtò ọ̀la yòókù lọ́gbọ́n. Ó jẹ́ ṣe jẹ́jẹ́ ọ̀rẹ́ mi o, ayé gbẹ̀gẹ́. Inú ẹni ṣálámọ̀, a ò mẹ́ni tó fẹ́ ni. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láyé gba ọ̀rẹ́, ẹ jẹ́ ká máa ṣe jẹ́jẹ́.
Ikú pàlàmù tí ọ̀rọ̀ yọ lọ lẹ́bàá ògiri àgbèrè tí ọ̀pọ̀lọpọ̀ gbogbo ìgbàjọra ẹ̀ mọ́lẹ̀.
Ó jẹ́ ṣe jẹ́jẹ́ ọ̀rẹ́ mi o, ayé gbẹ̀gẹ́. Inú ẹni ṣálámọ̀.
Yes, so good evening, my people. It's a pleasure to welcome you to another special edition of the Jagbajantis Show. I remain your regular host, Akin. Thank you for joining me tonight, and it's going to be another interesting discussion. And alẹ́ yìí máa ó máa gbóná díẹ̀. And we're still Talking about the cycle that we need to break. We started a series a while ago. I think it's been 3, 4 weeks now, and we've been looking at series of cycles that we need to break. Things that have been going on from generation to generation that we need to put a stop to. And so tonight we're going to continue on that, and we will be looking at another interesting aspect. And this one is deep. This one is deep. And as we progress in the show, my big sister Erelu will be joining me on the show to help me shed more light on the spiritual angle of what we're discussing tonight. So I'll be bringing her on at when the time is right, and we will be ending the show together. So as you are coming in, please help me share the show on your platforms. Help me invite somebody, tag somebody, share it on your storyline, and let's have as many people as possible to connect on the show tonight. To be honest, the discussion we're going to have tonight is a very sad one. Very, very sad. It hurts so much. And it's something we need to really, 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 really look at. So tonight is not just going to be about discussion alone. It's going to be also a healing period because, look, there's so many people out there who are hurting, adult, young, male, female. There's so many people out there whose lives are stuck. Ṣùgbọ́n ibi tí solution ayé wọn wà, inú ìpìlẹ̀ wọn ni. And tonight we will be pointing them in the right direction that they should go to go and get things fixed up. Tonight we will be encouraging as many people as are willing to take that step towards reconciliation, to take that step towards mending everything that is broken. It doesn't matter what has happened. Let us initiate the healing process. And that is the only way you can move forward in life. There's no point getting stuck and trying to pretend that you don't know why you are stuck. Or perhaps your attention has been called to why you are stuck, but you're feeling too angry, you're feeling too upset to want to do the needful. I will beg you tonight to please I don't know what word to use, but just put aside everything that has gone wrong and try to put things right. Try to put things right. We will be getting straight into the show shortly, but before that, let me quickly say hello to My fellow listeners on the show, especially those who have indicated their presence on the show. If you want me to call you out, if you want me to greet you specially, please just drop a message. Say hello, say hi. Ẹ kí mi, ẹ kí mi, ẹ kí mi, ẹ kí mi, kémi náà lè kí yín. I greet people on Twitter. I greet the people on YouTube. I salute my silent listeners on Facebook and the active ones. Whatever time of the day you are, wherever you're listening from, mo kí yín o. Thank you very much for joining me tonight. I will be checking out those who are already on the show, and I will be giving them a special shout out. Ah, ẹ jẹ́ kí n wọ́n nǹkan sí kinní. Ó ti gbẹ jù, gbogbo ẹ̀ kàn gbẹ. Wọ́n dà pé èmi nìkan ni mo dá wà. Let me get the okay. Ẹ jẹ́ ká play eléyìí. Right. Ó ti ń ṣẹlẹ̀ ń kẹ́jọ bẹ́ẹ̀. Right. Ah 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 ah, kí la rí? Ah ah. Eléyìí shocktalize mi o. First person on the show tonight is the handsome man I refer to as a magic finger. Àwọn eléyìí ń tẹ nǹkan kan. Mr. Franklin Braithwaite. How are you, my brother? Ah ah, kí ló ṣẹlẹ̀? Ẹ̀yin lẹ kọ́kọ́ gbórí wọlé lálẹ́ yìí. And it's been a while. Kí ló ṣẹlẹ̀? Ẹ kàn lọ bẹ́ẹ̀ yẹn. And you're a regular on the show, or maybe you just turned yourself to a silent listener. Anyway, I greet you specially and congratulations for being the number one listener tonight. Erelu, mo kí yín o, ẹ káalẹ́ o, ẹ kú àtàárọ̀, ẹ kú ìgbìyànjú, ẹ kú bá ṣe dáa, ẹ̀ ń sáré ẹ̀ kiri, kò ní rẹ̀ yín o. Ẹ má jìnnà sí orí ètò 'cause màá gbé yín wọlé ní kòpẹ́kòpẹ́. A jọ máa ṣe ètò lálẹ́ yìí ni. Because tó bá dé stage kan, ọ̀rọ̀ yìí máa kọjá mi, ó máa kan ẹ̀yin àgbààgbà. Ibi tí n bá lè sọ́ dé, I will stop there and then allow you, the elders, to take up from there. So ẹ má jìnnà sí, ẹ jókòó sí tòsí. Right. Ah, àwọn èèyàn mo rí lórí ètò lálẹ́ yìí o. Àwọn incoming politician leléyìí. Bó o ní o, Alhaji Azeez Nurudeen Lekan. Salam aleikum. Wa alaikum salam wa rahmatulahi wa barakatuh. Mo kí yín púpọ̀ púpọ̀. Ẹ kú Jímọ̀. Ṣé gbogbo ẹ̀ soft lọ́dọ̀ yín bẹ́ẹ̀? It's a pleasure to have you on the show. Thank you very much for joining me. Ah, ọmọ ìyá mi, mo kí ẹ o, Ẹ̀bùn, ṣó wà pa o. Ẹ kú àtàárọ̀, bó o lára. Thank you for joining me as well. Papa, my brother Ayọ̀délé Ọ̀nàsèlú. Àwọn yẹn ń ṣakọ. Ah, àfínjú ọkùnrin ni wọ́n. I greet you, sir. Thank you very much for joining me tonight. Ah! Ẹ̀gbọ́n, ah, látọjọ́ ẹ̀ dẹ̀ lọ bẹ́ẹ̀. Ladies and gentlemen, welcome with me to the show, Mr. Jide Vic Onosanya. Àwọn founding member Ajagbajantis nìyẹn. Founding member nìyẹn. Foundation member. Good to have you back on the show, sir. Thank you very much for joining. Adodimu o, bẹ́ẹ̀ ṣe lọ yẹn, a ṣe continue. And we've had new members and we believe the platform is growing.
So thank you very much. It's a pleasure to have you back on the show. Queen Temi Topeoluwa, I greet you specially, my sister. How are you doing? How's your day been? Thank you for joining me. Ah, Mbo, yeah, Mr. Frank, ìlú le báwo? Na hustle you dey o. Kí tí gbogbo tó bá tiẹ̀ tó gbogbo èèyàn bá tiẹ̀ ń tó bá ń parọ́, èmi kọ́ lẹ máa parọ́ fún. Ẹ̀yin wo? Ẹ̀yin tọ́lọ́run ti dá lóhùn. Ìlú ò le o. Ẹ wá nǹkan míì sọ, mi ò gbà yẹn wọlé. Ah! Mama the mama. Ìyá ohùn. Ah, àwọn eléyìí kéwì. Ah, mọ̀mọ́, mọ̀mọ́, àwọn eléyìí ń pèdè. I greet you specially, ma. Ayọ̀ Ewébíyì, ẹ káalẹ́ o. Ṣé ẹ wà dáadáa? Ẹ kújọ́ mẹ́ta. It's great to have you on the show tonight, and I specially welcome you. Ohùn yín ò ní kán o. Láṣẹ Èdùmàrè. Ẹ máa mọ̀ ọ́n sọ o. Ẹ sì ní fẹnu kọ. I greet you specially. Thank you very much for joining me tonight. Right, you dey kampe. Ó dáa bẹ́ẹ̀. Àwọn èèyàn tó strong. My sister, Sister Kúnbi, ẹ kú ijọ́ mẹ́ta o. Ṣé ẹ wà dáadáa? Good to have you on the show tonight. Thank you for joining me. Right, let's get straight into the discussion for tonight. And as people join, I will be calling them out and greeting them specially. Àwọn tẹ́mìí bá dẹ̀ tún sọ fún mi pé ó wà níbí náà, mo máa máa pè wọ́n jáde. Right, this is Jagbajantis show for those who are listening for the first time. And it's a platform where we talk nonsense. That is, we weave sense into things that we regard as the norm. It's a platform where we don't attempt to change people because we don't have that ability, but we influence people towards the path of change. It's a platform where we try to shift mindset and shift perspective. We try to make people look at things differently. We encourage people to question everything they have been told, everything they've heard, and throw away falsehoods, unlearn, and then learn new stuff. You can't be on this platform and remain the same. No, kò possible. And the only thing that is required to come here is an open mind. If you come here with a closed mind, you won't gain nothing. If you come here to try and force your old beliefs on us, it won't work. You just have to come here, forget what you know about whatever we're discussing, hear us out first, and then go with what you've heard. Don't take my word for it, or don't take anybody's word for it in this platform. Go and do your own findings. Kó rí pé bẹ́ẹ̀ báyà bẹ́ẹ̀ ló ṣe rí àbí bẹ́ẹ̀ kọ́. And then the comment section is open for everyone to make contributions. Sometimes I do put out links for people who wants to call in and or join me in the studio. Àyè wà. And ìlú gángan nílé ayé, bí mo ṣe máa ń sọ, bó ṣe kọ wájú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. So the way you see things is not the way somebody else will see the same thing. So if you see a comment that negates the way you think or reason, Má ṣépè, má jà, má bọ́ṣọ, má yọ ẹ̀ṣẹ́, má yọkú. Just share your own comment. Be civil with the way you interact with people on the platform. Exercise decorum. I will treat every possible comment and we will discuss it. Tó bá yẹ ká sọ̀rọ̀, tó bá yẹ ká correct, tó bá yẹ ká, èmi náà mo wá bí mo wá kẹ́kọ̀ọ́ ni. I don't want you to see me as Mr. Know-It-All or whatever. I'm a student of life ni mí. Èmi náà ń kẹ́kọ̀ọ́ ni. Gbogbo ohun tí mo bá ti kọ́, tí mo rí, tí mo dẹ̀ rí pé báyìí ó work, I bring it here for us to discuss it. If you find anything benefiting from it, take it and go with it. Tí ò bá dẹ̀ wúlò, dànù. Wàhálà kọ́, agídí kọ́, ìjà kọ́, tipá kọ́. But my belief is that if people know better, they will do better. Most of the things people struggle with today are consequences of their poor choices. Perhaps they wouldn't have made those choices if they were well informed. And that's why this platform exists. It helps us to look at things carefully. It returns power back to us. The emphasis is on empowering us as individuals to live intentional lives. Don't just leave things to fate. Don't just leave things to, don't hide and leave everything to God and play your part. And that is the purpose of this platform. So for those who are just joining, we have been doing a series for the past 3 or 4 weeks, Breaking Cycles. And in that series, we have been looking at issues that we think we need to address, issues that we should not repeat in our own generation, things that we should not allow to survive in our generation. And we've looked at several, several, several issues, several topics. So tonight we're continuing on in the same series, and we will be looking at what I titled Parental Alienation. Parental Alienation. I will try to describe this and share my own opinion on the topic. And then I will bring on Erelu to join me in discussing the spiritual implication of this issue and also proffer possible solutions. So please find a comfortable place in your abode to sit and enjoy the discussion, and keep the comment section busy if you have things to contribute. I'll keep an eye on it and pin up whatever contribution I find interesting. Tẹ́ bá ń mu nǹkan, ẹ bu nǹkan sẹ́gbẹ̀ẹ́. Tẹ́ bá ń jẹ nǹkan, ẹ ṣáà ẹ jẹ́ kó láta díẹ̀. Ó lè jẹ́ awó ni, ó lè jẹ́ ìgbín. Weekend ti bẹ̀rẹ̀ náà nìyẹn. And for those at work, well, just keep listening. I hope this will keep you company, especially for those whose jobs are a bit boring. Right. Right. Sister mi Ọyáfúnkẹ́ Àríkẹ́ Olórìṣà. Àbọrúbọyè o, mo kí yín o. Ògbó atọ́ o.
Ṣé wàá pa? Ẹ káalẹ́ o. Right. Yeah, Erelu, okay, the good thing that she's around. Yeah, she can talk about. Fantastic, fantastic, fantastic. Right. Ó tiẹ̀ ti dá bẹ́ẹ̀. Wọn ò gbọ́dọ̀ lọ. Wọn ò gbọ́dọ̀ lọ. Ah! Bàbá tó jayé jù, Awo àti XO wà ńbẹ̀, ó ti ga jù. Ah! Bad. Plan tí mo ní fún Jàwájántìs yìí ó bad. Ọlọ́run máa gbé wa débẹ̀. Right. So, parental alienation. Níbo ni kí n ti bẹ̀rẹ̀? Okay. How do I build this? How do I build it? Okay. Parental alienation can be described as a situation whereby one parent uses a child as a weapon against the other parent. So, for example, ọkọ àti ìyàwó wọ́n ti fẹ́ra. Gbogbo nǹkan ń lọ dáadáa. Wọ́n bímọ. Along the line, they start having issues, which is normal in any relationship. But issue ń le sí i, ó fẹjú sí to a point where it becomes unmanageable. And then they had to go their separate ways. Right. In going their separate ways, ọmọ ti pa wọ́n pọ̀. And in an ideal situation, both parents should have access to the children equally. So parental alienation now comes in when one of the parents now start to manipulate, brainwash, confuse the children or the child to hate the other parent. Wọ́n á bẹ̀rẹ̀ máa gbin oró burúkú sínú àwọn ọmọ yẹn. It's hard enough on the children that their parents are separating. It's tough enough on them that they would not be sharing in the love, or they will not be having full attention of the parents any longer. And then one parent now start using evil strategy. I mean, what we're discussing tonight is evil. There's no other name for it. Ó bẹ̀rẹ̀ sí program àwọn ọmọ yẹn, ó bẹ̀rẹ̀ sí format orí wọn for them to create a wedge to distance the other parent from the children. That is parental alienation. And there's no time to do this. Wọ́n ń ṣe é nígbà tọ́mọ kéré. They keep feeding the child wrong information about the other parent. And that child will grow up hating that other person. Because at the end of the day, story side kan ló gbọ́. They even do it for children that are in their teen or going to adulthood by feeding them lies that the other parent don't love them, that the other parent was abusive to them when they were young. Anything that they know they can say to make those children lose contact with the other parent, they will do. And that is parental alienation. This is very rampant in our community. When we are processing divorce or separation, we do it in a bitter way. A máa ń ṣe kí gbogbo ẹ̀ bàjẹ́ kó fọ́jú pọ̀ ni. A máa ń ṣe é láì ro ọjọ́ ọ̀la. We do it from a selfish point of view. We don't care. Wọ́n dẹ̀ ní tí koríko tí erin méjì bá ń jà, koríko ibẹ̀ ló máa ń jìyà ẹ̀. We've seen families where the children don't see eyes to eyes with their father because those children's minds have been poisoned by their mothers. She has fed them so much lies about their father that they don't want to see him. They prefer to stay with their mom. They've been messed up. Tó jẹ́ pé tán bá rí bàbá yẹn gan, wọ́n lè pa á lójú ẹsẹ̀. Now, let me clarify something at this point before I proceed. There are instances where you have to separate a child from an abusive parent. That is not what I'm talking about tonight. Okay? If a child has to be taken away or prevented from seeing or being in the care of an abusive parent, that is not parental alienation. You are only safeguarding that child. So that is not what I'm talking about. But I'm talking about a situation whereby a child is taken away or prevented from enjoying the company of a fit and caring parent. That is the one we're discussing. It's pure evil. Nothing can justify it. Nothing. Nothing. There's nothing anybody can use to justify it. So two adults have issues. Two adults should resolve their issue. You shouldn't bring the children in. You shouldn't use the children as weapons in your battle because ogun burúkú lẹ̀ ń gbé sínú ayé wọn. Ogun burúkú lẹ̀ ń gbé sínú ayé wọn. If you have a score to settle with your partner, if you want to take out revenge for whatever they've done for you, seek that revenge on your own and leave the kids out of it. Don't involve the children in the hate game you guys are playing, because it is not their battle. It is a battle that two foolish adults started, and it is a battle that two foolish adults should fight on their own. Don't involve the children. It's pure selfishness because you are only thinking about yourself. Màá fáwọn ọmọ yẹn pọ́n lójú, kò ní rí wọn. Kò ní rí wọn. Now, I want to lean more tonight on the women because ibẹ̀ ló fì sí jù. Tí n bá dẹ̀ parọ́, please put it there in the comment section. Ọ̀dọ̀ àwọn obìnrin ló fì sí jù because oftentimes they want to feel, ah, èmi ni mo gbé fóṣù 9, èmi ni mo fún lọ́mú, èmi ni mo tọ́jú ẹ̀, èmi ni mo ṣe gbá, èmi mo jìyà lórí ẹ̀, èmi mo ṣàwo, èmi, they feel so entitled. Èló ni bàbá yín fílẹ̀ náà lórí yín? Èló ni kinní kan, all these sniding remarks, all these petty petty talks when you have argument, all these things you feed into these children, you know what you're doing. You're not just saying those words because you are angry. You're saying it because you are driving at something. You want those kids to hate this person you have issues with. O fẹ́ kọ̀yìn àwọn ọmọ yẹn sí bàbá wọn. Remember, we're talking about cycle. Ó ti ń lọ láti ìrandíran. Ó ti déran yìí náà.
Àwọn tìran ẹ̀ tún wá wicked because they will go to court, make the father to be responsible for the children by paying child support and all those things. And also apply for full custody. And in the case where they're giving joint custody, but tó jẹ́ pé àwọn ni wọ́n gba ọ̀dọ̀ wọn lọmọ wà. Àwọn ọjọ́ tó bá yẹ kí ọkùnrin yẹn gan rí àwọn ọmọ yẹn gan, ọjọ́ yẹn ló tún máa fix ó lọ sport. Àwọn ọ̀rẹ́ ẹ̀ ń bọ̀ wá sleep over. They do all kind of things to ensure that they punish this other partner. Lórí kíni? On top wetin? On top wetin? It is evil. For everyone doing it, have issues with your partner, and you think by withholding the children from the loving care and presence of their father, oh, you are winning the game. No, no, you're not winning nothing. Ogun míì ló ń dálẹ̀. The battle is still on. Ó ń gbóná gidigidi ni. Ó ń gbóná gidi ni. And by the time I bring on Erelu, you will hear the damage that this sort of behavior has done in the lives of so many people. So many people are hurting today after they are able to find out the truth that their parents back then only used them, manipulated them to hurt somebody they love. Wọ́n máa padà wá hate ìwọ náà o. Wọ́n máa padà wá hate ìwọ náà. So let me try and give real real examples of this thing. Kó má kàn dà pé báyà mò ń sọ̀rọ̀ in abstract. I know many of you on the show can relate to what I'm talking about. But see scenarios like after you start having issues with your partner, you had to move out and you took the children with you. Ibi tó o kọ́mọ lọ, ẹni yẹn ò mọ̀. Now, I'm not painting a scenario of this environment because o ò lè ṣe yẹn. O kidnap àwọn ọmọ nìyẹn. If you want to go with the kids, you have to go through the legal process. Kán jókòó, kán gbọ́ ẹjọ́ yẹn, kán dẹ̀ wò ó pé okay, ta ló wà responsible nínú ẹ̀yin parent méjèèjì tó lè gba ọmọ. Wọ́n á dẹ̀ wá work out bí ẹ ṣe máa máa ní access sí àwọn ọmọ yẹn equally, because the children need both of you. If you can't reconcile your differences, then don't let it spread to the love and attention that the kids require to be able to grow into functioning adults, healthy and sane adult. It's your responsibility. Ẹ̀yin lẹ bí wọn, wọn ò lọ fẹ́ wáyé, ẹ̀yin lẹ pè wọ́n wá. So tédè yín ò bá kò mọ́, you guys must put your differences aside when it comes to their issues and let them grow wípé àwọn ní òbí méjèèjì. Right. So mo ń paint scenario ní environment tí the law doesn't operate. Even though the law exists, but people behave anyhow they want. So wá kó àwọn ọmọ kúrò nílé. Ibi tó o kó ọmọ lọ, wọn ò mọ̀. Àwọn ọmọ yẹn wà pẹ̀lú ẹ̀, ó wá bẹ̀rẹ̀ sí feed wọn ní oríṣiríṣi àwọn ọ̀rọ̀ tí ò dáa nípa bàbá wọn. Kò tọ́jú yín, ìkà ni, kò sanwó orí ẹ, kò ṣe gbá kan, every time. And anytime these children offend you, wàá gbé wọn ṣépè, bàbá yín ṣe ṣe orí burúkú lọ náà nìyẹn, ẹ̀yin náà ayé yín ò ní dáa, kinní kan ò ní ṣe kinní kan, mò ń jìyà lórí yín, bàbá yín ó ti sán lọ, kò fẹ́ rí yín, kò fẹ́ kò kọ́ mọ́. Every single time. These are the kind of words you say to these children. Ọdún kan, ọdún 2, ọdún 3, ọdún 5, ọdún 6, ọdún 7, títí títí tán fi dàgbà. Àwọn míì tiẹ̀ wicked débi wípé wọ́n á sọ fún àwọn yẹn pé bàbá wọn ti kú. Yet bàbá wà láàyè, and they will cut every means of communication. Òun ló ṣe kọ́kọ́ move kúrò ní environment tán ti mọ̀ wọ́n in the first place. So ibi tán move lọ, kò sẹ́ni tó mọ story wọn. Kò sẹ́ni tá wá sọ fún wọn pé, "Ah, ah, daddy yín, mo mà rí daddy yín." Kò sẹ́ni tá wá sọ fún wọn because wọn ò mọ̀ wọ́n níbi tán kó lọ. You will now reprogram the minds of those children. Deny them the love and affection and care and the responsibility and the role that their father should play in their life. Títí tí tán máa fi dàgbà. Now, let me tell you the implication of what you've done in the life of those children. Torí ẹ ṣe làákàyè. You think by doing that, ò ń fìyà jẹ ọkùnrin yẹn, àbí? But what you're actually doing is damaging the life of those children. And if you don't know, let me tell you, what you are doing is child abuse. Child abuse ló ń ṣe o. When you deny your children the love and care and attention that they should derive from their parent, what you're doing is child abuse. Right. Àwọn ọmọ tó o ṣe bẹ́ẹ̀ yẹn fún, they will grow up to be very bitter. Ọgbẹ́ burúkú ló wà nínú ọkàn wọn. Because oró burúkú ló ti gbìn. They will grow up as bitter human beings. Wọ́n dẹ̀ lẹ́ni tí tiẹ̀ bá ti bàjẹ́, ó máa ń wá àyàn kúnra ni. Ẹni tí tiẹ̀ ti jóná á máa koná sídìí tẹlòmíì ni. So you have successfully raised somebody with a bitter mind.
in the society. Kò lè fẹ́re fún èèyàn kankan because oró wà nínú ẹ̀. Oró wà nínú ẹ̀. And kò dẹ̀ sí bírú ẹni náà ò ṣe ní pour the same form of bitterness into the lives of generation tóun náà bá bẹ̀rẹ̀. Tóun náà bá fẹ́ ọkọ, bóun náà ṣe máa treat ọkọ ẹ̀. So á wá di pattern nínú generation yín wípé ẹ ní dysfunctional children. Because to raise healthy children, you need the full cooperation of both parents. Tó bá tí ẹ bá ti yọ òbí kan kúrò nínú ẹ̀, dysfunctional children lẹ máa raise. Children that will not be fit to face life. Children that will not be fit to fit in into a functional society. Children that will not be fit to raise a healthy generation of their own. Kò dẹ̀ sí bó ṣe fẹ́, kò sí bó ṣe fẹ́ prevent àwọn ọmọ yẹn láti má rí partner yẹn tó ò ní sort of isolate àwọn ọmọ yẹn náà. So thereby they would lack social connection because you will socially isolate them. You limit their friendship. You relocate them from ibi tí wọ́n ti mọ̀yàn sí, wàá kó wọn lọ sí àdúgbò ibi tí wọ́n tiẹ̀ tán mọ̀yàn sí rárá. Wàá wà paranoid, ta ló ń pè wọ́n, ta ló bá sọ̀rọ̀, kí ni wọ́n sọ, ta ló mọ̀ wọ́n, ta ni wọ́n rí, gbogbo nǹkan kan bẹ́ẹ̀. Wọn ò lè jáde lọ ṣeré. And because of those hurtful words they hear all the time, there will be moments when they will see their friends with both parents and stuff like that. Ah, ọkàn wọn náà gbọgbẹ́ pé ah, they will miss that other parent, but they can't openly mourn the loss of that parent because ah, tólóró bá gbọ́, bàbá ńlá wàhálà ló máa bá wọn fà. So they can't find closure. They're suffering alone. And they carry this sort of burden into adulthood. Irú àwọn ọmọ yìí náà, of course, they can't have links with the extended family because you don't want anything that will give a trace to you. So wọn ò ní mẹbí, wọn ò ní mará, kò sí support, kò sí kankan. And then this is how they grow into adulthood. In some cases, o ò tiẹ̀ kó wọn pamọ́, ó tiẹ̀ sì ń jẹ́ kí wọ́n rí ẹni yẹn gan. But tán bá ti lọ, iṣẹ́ burúkú lò ń rán wọn lọ ṣe ńbẹ̀. You use them as spy. Kí ni wọ́n sọ? Ta ló wá wá?
Kí ló ń ṣe? Ó ti ń ba ayé àwọn ọmọ yẹn jẹ́. Wọ́n ti ń mú ìwà burúkú. Wọ́n ti ń tojú bọlé, wọ́n ti ń tẹnu bọlẹ̀ kiri. You are messing up their minds. Wọ́n á dé, wá wá rojọ́ àti tó true àti tó true fún ẹ, wàá tún gbé yẹn náà òkè. You are confusing those children. And the feelings of hate within them will continue to increase. Tán bá hùwà tí ò dáa, irú wọn ni ò kì í feel guilty because they've lost every sense of guilt. Mistreatment, hate, gbogbo àwọn nǹkan tó kàn mọ̀ nìyẹn. Affection, love, care, they can't feel it. Not even with you. Because gbogbo wàá máa kanra ní torí wàá máa ti tàwọn àná pé ẹrù èèyàn méjì ló ti dèèyàn kan kíní kan àbọ̀ olórí, gbogbo nǹkan tó máa máa gbọ́ all the time, inú pain, inú ìrora, inú wàhálà ló ti máa raise wọn. And you think children like that will grow up to become adults who can extend love to other people? You can only give what you have. You've not shown them love. Irú àwọn yìí ló máa ń bọ́ sọ́wọ́ àwọn tó máa tún pọ́n wọn lójú sí, especially the girl child. Because they're looking for love. Ṣé tó bá kàn tẹnu ẹ̀ bá kàn dùn kan, tó bá kàn bá wọn sọ̀rọ̀ lásán báyìí, wọ́n á sáré darálẹ̀ fún ni. Ìyẹn náà á kàn nà wọ́n lẹ́dà, á kàn tiẹ̀ bá tiẹ̀ lọ. Because wọ́n ń wá nǹkan kan kiri. Ẹ jẹ́ n wo comment section bóyá àwọn èèyàn. Alright. Oh, 30 minutes. My brother says, "I hope you are in for the entitlement defense of this your topic." Àwọn kan ò gàn yín, àwọn kan ò gàn yín ní òjì o. Yeah, I mean, let them bring it on. Let them bring it on. The only instruction at school that that parent not allowed to see them, that's if my pressure they are wherever. Yes, they're not allowed to see extended family, yes. And this is abuse. It parental alienation is emotional violence ni. Kò yé yín? Ká má sọ because kì í ṣe physical, emotional violence. You are aiming it at the other adult you are fighting, but you are injuring a child. Tó o bá fẹ́ bá ẹni yẹn jà, bá jà squarely, one on one. N tó dá àárín yín rú, ẹ jọ yanjú ẹ̀.
But pé o wá lu àwọn ọmọ, rò pé o fi pọ́n lójú, o fi bá jà, ẹni yẹn kọ́ lò ń ṣe níkà, àwọn ọmọ yẹn lò ń bayé ẹ̀ jẹ́. Wàá dẹ̀ máa ní ọwọ́ mi rèé o, kò kú sí kinní kan o, kinní kan kan kan, kò sí nǹkan o, ṣé mo fọwọ́ kan ni mo ṣe nǹkan bẹ́ẹ̀? Mo ṣe pè ní emotional violence. Ogun abẹ́ inú ni. But sadly, while you aimed it as the adult, àwọn ọmọ ló ń farapa. Àwọn ló ń farapa. But selfishness yẹ kò jẹ́ kó care. Selfishness yẹ kò jẹ́ kó rò ó pé, ah, kí ni implication nǹkan tí mò ń ṣe yìí fún àwọn ọmọ yìí? No, o ò care. O rò pé ò ń punish ẹni yẹn ni. Now, let me bring another dimension to it. I've spoken about those who are physically separated, right? Very good. Ìyẹn clear, ó yé everybody. Parental alienation míì wà tó jẹ́ wípé abẹ́ òrùlé kan náà ni wọ́n jọ wà. Wọ́n dẹ̀ ń ja ogun burúkú yìí. Abẹ́ ilé kan náà lọ́ jọ wà, wọ́n dẹ̀ ń ja ogun burúkú yìí. We have mothers who will not allow their children to carry out the orders of their fathers. Àṣẹ tí bàbá wọn bá pa nulé, àwọn ìyá yẹn ò ní jẹ́ kó fẹsẹ̀ múlẹ̀. We have mothers who will be the one to dictate what the children should give to their father. Àwọn ló máa fẹ́ pàṣẹ nǹkan báyìí ni kẹ́ ẹ ṣe fún un. Kí ló ṣe lórí yín? Kí ni ipa wo ló kó lórí yín? Kí ni nǹkan tó ṣe? They want to take over the lives of those children. They poison them, they say all manners of things to them to ensure that àwọn ọmọ yẹn withdraw oore tàbí ìtọ́jú tán bá fẹ́ ṣe fún bàbá wọn. If this man has hurt you in any way in the course of a relationship and you need to deal with him, deal with him personally. Don't involve the children. Don't make the children to withdraw the reward that they feel their father deserves. Is there any surprise today that you see so many men in their old age suffering? Ẹ wo ọkùnrin mẹ́rin, ṣé wọn ò lọ́mọ ni? Wọ́n lọ́mọ. Wọ́n lọ́mọ. Ṣùgbọ́n wọ́n ti gbin oró burúkú sínú àwọn ọmọ yẹn tó jẹ́ pé àwọn ọmọ yẹn wọn ò fẹ́ rí mi bàbá wọn láàtàn. Sadly, n tán gbọ́ is half truth in most cases. Remember, I said at the start of the show that my concentration is not on abusive parents now.
We're talking about the one that is fair, fair parent. But wàhálà ló ṣẹlẹ̀ láàrin lọ́kọ-láya. I'm not talking about the parent that is absent. I'm not talking about the parent that is never involved in the life of the children. No, I'm not referring to that. I'm talking about the one that all is good while they were together, and when issues came up between both adults, they had to go their separate ways. They got the kids involved. Even tó bá jẹ́ domestic abuse ló ṣẹlẹ̀ láàrin two adults, kò yẹ kó kan àwọn ọmọ. And that's why I said nothing can justify this act of wickedness of minimizing contact between a child and a parent. Kò sí. Because the implication on the children is grave. A dẹ̀ jàjà yìí nítorí àwọn ọmọ. À ń jà á because of our own selfish reason. This kind of behaviour can also lead to mental breakdown for so many children. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ tí mo rí l'around, tí mo ti ní oore ọ̀fẹ́ láti personally bá sọ̀rọ̀, tó dẹ̀ jẹ́ pé, well, gradually wọ́n open up fún mi. This is the root of their problem. Some children so much want to even hear this parent tán ní kò dáa yìí sit down one on one with them, kó sọ to their hearing, but wọn ò fún lóore ọ̀fẹ́ yẹn. Kẹ́ni tiẹ̀ sọ fún mi kí n gbọ́ fúnra mi, kí n ní closure yẹn, kí n mọ̀ pé yes, lóòótọ́ ni kò fẹ́ mi. Wọn ò fún lóore ọ̀fẹ́ yẹn. So tẹ bá gbọ́ pọ́mọ yẹn ń gúnbẹ, ẹ ń pọ́mọ yẹn ó ń ṣe gbá, ó ń ṣàwo, ó ń ṣe jàǹdùkú kiri. Look, jàǹdùkú yẹn lẹ̀yin focus lé lórí tẹ fẹ́ gbà lọ́wọ́ ẹ̀, but jàǹdùkú yẹn kọ́ ni issue. Jàǹdùkú yẹn actually is this guy crying for help, saying, "I need help, help me." Cry for help yẹn ló wá yẹ kẹ́yìn súnmọ́, kẹ́ ẹ bí pé ó yá, irú ìrànlọ́wọ́ wo lo need? But kí lẹ máa ṣe? Ẹ máa mú wọn lọ ṣọ́ọ̀ṣì ni pé kí pásítọ̀ máa bá yín pray fún wọn. Wọ́n á máa fún wọn lómi mu, wọ́n á máa fún wọn lóròró mu. Wàláì tàláì, bọ́n ṣe ń mu omi àtòróró yẹn, wọ́n ń tọ̀ dànù. Kò sí kankan tó dúró lára wọn. Gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń bá wọn sọ, ó ń gbé etí ọ̀tún wọn ló ń gba tòsì jáde. Forcing them to church, kán lọ ṣẹ̀wẹ̀ ìràpadà, kán lọ ṣe bá, kán lọ ṣàwo yẹn, òfò ọjọ́ kejì ọjà. Unless you address the hurt in them. Many of them are crying for a father figure in their life. Where's the man to give me direction? Where's the man to explain how this life works for me? Where's that person I can pattern my life after? Where's that person whose footprint I can I can follow as guide? Where's that man to carry me on his shoulder? Where's that man to pat me on the back and assure me that all will be well? Where's that man to be a protector behind me and say, "Man, nìṣó, mo wà lẹ́yìn ẹ̀"? Mo ní wọ́n ń jáde tán lọ ń wá. Tó bá dẹ̀ jù wọ́n sẹ́wọ̀n, àwọn tó máa rí lẹ́wọ̀n, àwọn yẹn kàn máa sọ fún wọn ní pé, ah, to be to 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 you have to find respect, make people respect you, and to respect you, you have to bully people into this, you have to. Wọ́n tún báyé wọn jẹ́ sí i. Ìwọ tó dẹ̀ rò pé o ti successfully fi ọmọ yẹn pọ́n ẹni yẹn lójú, ẹkún alẹ́ nìwọ náà ń sùn. Á sunkún alẹ́ because those children will still come back to hate you. Because ọgbẹ́ yẹn, until they find closure, wọn ò lè nísinmi, wọ́n máa máa jàporó kiri ayé ni. Àwọn yẹn ló rò pé o fẹ́ jèrè. No, it's impossible. It's impossible. Àwọn kan tiẹ̀ tún ti bá débi wípé bọ́mọ yẹn ṣe graduation, bó ṣe wedding, bó ṣe, wọn ò jẹ́ kẹ́ni yẹn turn up. Wọ́n á fẹlòmíì represent láìkú ẹ̀. And guess what? Ibi táyé funny sí rèé o. Nígbẹ̀yìn gbẹ́yìn, àwọn ọmọ yẹn á sì wá bàbá wọn kan. Wọ́n á wá kan. They still want to hear from this person. Because tó bá yá, wọ́n á mọ̀ pé nǹkan kan wrong pẹ̀lú bó ṣe ń hùwà yẹn, wọ́n á mọ̀ pé no, something is wrong. Kò dàbí pé ntẹ́ni sọ jẹ̀ ni o. Wọ́n á gbégbèsè láti wá ẹni yẹn. Tán bá wá rí i, tán gbọ́ the other side of the story. Táwọn fúnra wọn wá yẹ gbogbo ẹ̀ wò. Because there are three sides to a story: your side, their side, and the truth. Tán bá wá rí òótọ́, for all the years you have denied them the love, care, attention, direction that they should have gotten from this other person, you will pay for it. You pay for it. Òun lẹ ṣe máa ráwọn obìnrin míì tán máa máa sunkún kiri. Ládùúgbò tí mo ṣe fáwọn ọmọ yẹn, wọ́n ṣe lọ bá bàbá wọn. Ládùúgbò nǹkan tí mo ṣe fáwọn ọmọ yẹn, wọ́n ṣe fún bàbá wọn ní nǹkan. Láti àwọn ọmọ aláìmoore, àwọn ọmọ ìkà. Èmi ni mo gbọ́ bùkátà yẹn, mo ṣe bá ẹ̀. Madam, gbogbo ẹkún yẹn ò necessary. Wọn ò rán yín, ẹ bá má ti ṣe é. That is not love. You didn't show them love. You actually ruined them because you deny them the love and affection and care that is needed from this other part. It's even worse for those of you who are making these men pay support over these children and still denying them access to these children. You guys are evil. And there is no justification for doing it. No justification for doing it. Simply for For your own selfishness. You don't care the lives that are damaged as long as you think you are hurting the other person. Now, let's look at the implication in the life of the parent that they have denied access to these children. Ọmọ èèyàn kú, it's enough pain. Ṣùgbọ́n kọ́mọ èèyàn wà láàyè kó sì máa ṣọ̀fọ̀ ẹ̀ bíi pé kò sí láàyè mọ́ is worse. Because essentially that is what is happening. It's torture. Pé ọmọ ọlọ́mọ níbì kan, ṣùgbọ́n mi ì lè rí wọn, mi ì ní access sí wọn. Báwo lọ́ ṣe ń feel? Ṣé wọ́n ń rí ìtọ́jú? Kí ni wọ́n need? Kí ni wọ́n ń rò nípa mi? Kí ni wọ́n ń sọ fún wọn nípa mi? Kí ló yẹ n ṣe? Are they safe? Every single morning you wake up and go through this thought. Mourning the loss of a child that is still alive. Because not seeing them feel like they're dead. Wàá máa wá èèyàn pé à, ṣé ẹ bá mi rí wọn? School wo lọ́ ń lọ? Ṣé wọ́n wà okay? Wọ́n ti wọnlẹ̀ fẹ́lòmíì pé wọ́n ti pa oríṣiríṣi irọ́ fún ilé ẹjọ́ ńgbà míì gan. Nǹkan tẹ́ni yẹn ò jẹ́, wọ́n ti parọ́, àwọn adájọ́ ti bá wọn ṣe case, wọ́n ti parọ́ wípé èèyàn báyìí ni ó fẹ́ pa wọ́n ni o, ó fẹ́ fi wọ́n ṣe kinní kan ni o, kò tọ́jú wọn, kò yẹ bá. So ó tiẹ̀ mọ ibi tán wà gan, ó mọ school tán ń lọ gan, ó mọ ilé tán ń gbé gan, ṣùgbọ́n kò gbọ́dọ̀ sún mọ́ wọn, wọ́n ti wọnlẹ̀ fún un. It's torture. Tẹ́ni yẹn, and sometimes irú àwọn èèyàn bẹ́yẹn, wọn ò ní family míì, wọn ò níyàwó míì, wọn ò lọ́mọ míì, and that's how they will live a lonely life till the rest of their lives. Ìgbà tó yẹ káwọn ọmọ yẹn tiẹ̀ wẹ̀yìn láti tọ́jú wọn, kò sí èèyàn kankan. It's evil.
Kò sí bí mo ṣe fẹ́ package ẹ̀. It's evil. Right. At this point, let me put out the link for Erelu and my sister Oyafunke Arike to both join me in the studio, because ó ti kan àwọn àgbààgbà báyìí. Ibi témi ríran mọ òun ni mo sọ yìí. But there is more to it. Mo fẹ́ pe àwọn àgbààgbà wọlé báyìí to help me take it a step further as we look at the spiritual implication of parental alienation in the life of the children, in the life of a partner that is being alienated, and in the life of the alienator. Erelu, if you are listening to me, I have shared the link in the comment section. Ẹ mọ̀ bẹ́ ṣe ń ṣe. Please join me in the studio. And likewise, my sister Arike as well, please. That is the link. Just click on that link and just do one or two things, just your name and turn off the camera, and then you join me here. And once you are in the back end in the studio, I will see you and bring you on board. We will be discussing the spiritual implication of this sort of behavior, and also we will be looking at possible solutions, way out. We want people to heal. We want to mend broken homes. We want to repair strained relationships. We want people to be bold enough to take that step and say, "You know what? Mo fẹ́ wá ẹni yìí lọ." Or to sit that partner down, the alienator, and say, "Kí ni tó happen gan láàárín ẹ̀yin àtẹni báyìí? Mo fẹ́ mọ̀. Mo fẹ́ mọ ohun tó ṣẹlẹ̀ gangan." And start this healing process. Erelu, ẹ try again. It says your device not connected, so try again to set it up. Right. Ìyá mi o. Hello.
Hello.
Ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́ o. A kú ètò. A kú àtàárọ̀.
Àwa nìyẹn. Kú àtàárọ̀, ṣé wà dáadáa?
A kú àtótónu. A dúpẹ́ f'Olódùmarè.
Tọ́.
Ẹ ṣeun.
Ẹ gbọ́ ohun tí mo gbé wá lálẹ́ yìí.
Mo ti gbọ́.
Ẹ̀hẹ̀n. Ibi témi rí dé, mo mọ̀ pé ó yé yín jù bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ni.
And that is where I want you to come in. Together we will Look at the spiritual implications and also profile solutions. How do people go about, especially, I mean, sọ àwọn tó ti ṣẹlẹ̀, mi sọ àwọn tó tí ò tí ì ṣẹlẹ̀ sí o, àwọn tó ti ṣẹlẹ̀ sí tó wà nínú ẹ̀. How do they find a closure or what resolution steps do they need to take? But ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti the spiritual angle to everything you've heard since the beginning of the show.
Ẹ ṣé.
Please.
I always tell couples that if you have to separate or divorce, it doesn't have to be acrimonious because of the children. Acrimony doesn't have to be involved. Ẹ̀yin lẹ ríra yín lẹ fẹ́ra yín. Ẹ̀yin lẹ dẹ̀ tún ríra yín lẹ sọ pé ẹ fẹ́ra yín mọ́. You shouldn't use the children as pawns in that horrible game of chess. Tí erin méjì bá jà, koríko abẹ́ wọn nìyá abẹ máa ń jẹ. Àwọn ọmọ wọ̀nyí ni koríko abẹ́ wọn tí ìyà ń jẹ. Ẹ wá sọ ilé yín di football pitch. Ìyá jẹ́ Man U, bàbá jẹ́ Chelsea. Àwọn ọmọ yẹn ní bọ́ọ̀lù tẹ́ wá ń gbá síra. At the end of the day, ẹnìkan á gbá penalty, ẹnìkan á lose, because there is not ever a straight win in this kind of situation. Mi kì í ṣe counselor, babaláwo ni mí. And that's why I said Oyafunke should be here too, so that at least kò ní jẹ́ pé àsọdùn látẹnu ẹnìkan. Spiritual angle yẹn, ìtàn ìnàkí là mọ̀ o. Tó bá ṣe tọ̀bọ ni díẹ̀ ṣojú wa ń bẹ̀. Ẹ̀yin obìnrin, ẹ má bínú. Ẹ̀yin gangan lọ̀rọ̀ tán sọ lálẹ́ yìí ló pọ̀ sọ́dọ̀ ìjù. Ó dẹ̀ ń kó bá àwọn ọmọ. I have seen people come to me. A ti lọ síbì kan, wọ́n sọ pé ilé bàbá mi náà ti ń ṣe mí. Tá a bá wá béèrè pé bàbá ẹ̀ ọ̀hún dà, mi ò mọbi tán wà. Mi ò well, you see, bẹ́ẹ̀ náà ni gbogbo wọ́n máa wá ká téèpù jẹ. Ìka ló wà bẹ̀rẹ̀ àfi. Bá wá bí ìyá wọn léèrè, bàbá wọn ń kọ́? Ah, àfi bí ìgbà tẹ kán róró ń rù. Èpè ní bí Aláàfin Àwùlẹ̀. Bó ṣe ń gbé orí bàbá òun ṣépè ni ó máa gbé ṣẹ̀dá rẹ̀ ṣépè. Nígbà tẹ́ bá wá béèrè ọ̀rọ̀ gangan gan spiritually, ẹ wá rí i pé this child, ìyà ẹ̀ṣẹ̀ àìmọ̀dí ló ń jẹ.
Kí ló ṣẹlẹ̀?
Ìyà ẹ̀ṣẹ̀ àìmọ̀dí ní ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń jẹ o. Ẹni tó sọ fún ẹ pé lè bàbá ẹ̀ náà ti ń ṣe ẹ́, ó rí sọ o, àmọ́ kò rí dáadáa. Bàbá ẹ̀ ó dáa, ẹ lọ pé ẹ ti bá màmá ṣe mọ ibi tí bàbá wọn wà. Èmi mọ ibi tó lórí burúkú ẹ wà o. Láti ọjọ́ tó ti ṣán lọ lébi orí tán sangi, tó ti dèmi àtàwọn ọmọ yìí sílẹ̀, tó ti bá kinní kan lọ, tó ti bá kinní kan lọ. Cycle yẹn continue. I can tell you that 6 cases out of 10 have remained unsolved. They have remained unsolved because the person directly involved is dead or has become so uncoordinated and incontinent tí ò wúlò tẹ́ ẹ̀ lè rí ọ̀rọ̀ gbà lẹ́nu ẹ̀. Kò kí ń ṣe gbogbo nǹkan ní Nollywood. Àwọn nǹkan tẹ́ ẹ̀ ń rí Nollywood yẹn náà, experiential learning náà ni wọ́n fi ń kọ́ gbogbo script yẹn. Wọ́n bá ẹlòmíì wà tó jẹ́ pé níbi tí wọ́n isolate, tí wọ́n alienate wọn àti bàbá ẹ̀ àbí ìyá ẹ̀, ire tó yẹ kó gbà lẹ́nu bàbá yìí kó tó kú kò rí gbà. Ẹlòmíì ò mọjú orórí ìyá ẹ̀ àbí Wọ́n ti rán èèyàn, wọ́n sọ fún èèyàn kan ní Mountain of Fire pé kó padà lọ lé níbi tán ti bí, pé ibẹ̀ ni solution sí problem ẹ̀ wà. Wá kò mọlé, kò lè lọ. When they now came, ibo náà ti bí ẹ? Ó sọ ibi tán ti bí ẹ, nìṣó ńbẹ̀. When we got there, pé burúkú ló ń gbé ìyá yẹn ṣẹ́. À ń láti máa placate wọn ni pé ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù, ọ̀tọ̀ ní nǹkan tó gbé wa wá. Àwa wọn ò dójú olórí bàbá òun gan mọ̀mọ́ ni àwọn tó kù lé. But àwọn gbọ́ story, ẹ nìṣó níbi tán sin sí. Ẹ dúró sí àárín báyìí, ẹ kọjú sí gúúsù, àríwá, ìlà àti ìwọ̀ oòrùn, ẹ ṣàdúrà tán ní kẹ́ ṣe, ẹ tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ bàbá yín, ẹ jẹ́ ká máa lọ. That was the best we could do because wọn lè identify to grave bàbá yẹn mọ́. It was that bad. Bóyá àdúrà wọn wá gbà bí kò gbà, èmi ò rí wọn mọ́, èmi ò mọ̀ mọ́. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, mo ti rẹ́ni tó jẹ́ pé kó tó má pa ìyá ẹ̀, nígbà tí the truth was revealed pé it wasn't that your father didn't want to take care of you, he was not allowed. Àwọn èèyàn ni wọ́n ń testify pé kò síbi tí bàbá yín ò wá yín dé, pé ìgbà tó wá yín tí aláìléèyàn, ó kú bí ajá. Ìgbà tí nǹkan wá ń ṣe ọmọ ẹ̀ obìnrin náà, wá bẹ̀rẹ̀ sí ní wá bàbá wọn kiri. Làwọn èèyàn wá ń ṣépè fún wọn pé so ó bí ọmọ tó rí báyìí ló kú sínú ilé àlàpà yìí. Gbà tó dẹ̀ kú, kí wàhálà má bàa dé ládùúgbò, àwọn yẹn lọ bá ọlọ́pàá. Nine cases out of 10, sir, obìnrin ló máa ń ní ẹ̀bi. Torí pé ọ̀rọ̀ máa ń dùn wá gan-an, nǹkan ò kì í tètè tán lọ́kàn wa. Ta ni kò lè ṣẹra wọn? Kò sí. Tó bá jẹ́ pé obìnrin ni Olódùmarè ni, ó yẹ ká ti tán láyé. Nítorí pé obìnrin máa ń di ọ̀rọ̀ mọ́wọ́. Onírònú ọ̀bọ lọkùnrin tó pọ̀ jù. Ẹ bi mí léèrè pé why did I say that?
Kí lẹ rí sà?
Tọ́bọ bá ti rí ọ̀gẹ̀dẹ̀, inú tó ń bí yẹn tán.
Ó ti gbà.
Tọkùnrin bá ti rí nǹkan to assuage his anger, ibi tó máa gbàgbé ẹ̀ sí nìyẹn. Àmọ́ ṣe ráwa obìnrin, ah, bóyá ikùn wa tó máa ń tóbi yìí, ó máa mọ̀ọ́mọ̀ tóbi torí pé ká lè máa kó nǹkan sínú ẹ̀ ni.
Ẹ̀bẹ̀ àwọn tí ní gádùn yẹn dẹ̀ tún ti ń ó ti ń flatten ẹ̀ sí àbí waist trainer.
Ọ̀rọ̀ Tó bá flatten ẹ̀, tó bá yá ńgbà tó bá tún kó nǹkan sí, á tún ta á tà padà.
Á tún wú again.
Ìyẹn náà máa ń sọ pé yàn lóyún ọ̀rọ̀. I'm sorry, I'm sounding, èmi kò sí nǹkan kan tó kè mí pẹ̀lú feminism, mi ò mọ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀, kò kàn mí. The truth needs to be told. Obìnrin máa ń di ọ̀rọ̀ mọ́nú jù, mi ìfẹ́ rírú ẹ̀ rí.
Ẹ pé atẹ́gùn network wọn ti fẹ́ lọ. I'm sure she'll be back shortly. I think she'll be back shortly. Network yẹn ti hang. Ah. Right. Yes. She will reconnect. If you also want to join me in the studio, please just click on the link. If you have questions to ask, if you want to share your experience, if you want to contribute to the discussion, please, the link is there in the comment section. Just click on it and it will bring you to the studio here. And then I'll bring you live to make your own contribution. And if what you want to say, it's you prefer to type it out, then please put it in the comment section. Yes, she's back.
Hello.
Yes, welcome back.
Okay. Yeah. Ìgbà míì a máa parọ́. We will lie to those children. We will keep lying to them until it becomes almost irredeemable. Until it becomes almost irreparable. Spiritually, ọmọ ìmíì life ẹ̀ bí agolo Bournvita tán ti lò tán ni tó ti rust lórí ọ̀rọ̀ yìí ni. Sometimes I look at them and there is nothing that can be done for them spiritually, but kí lèèyàn ṣe ń sọ fún èèyàn pé nǹkan tó bá wà yìí ò ní àtúnṣe? Kí lèèyàn ṣe ń sọ fún èèyàn pé ìyá yín ló pilẹ̀ ègún ayérayé fún yín? Á wá di pé ká máa dribble lára wa. Ọlọ́run dáríjì mí o. Ọlọ́run dákun dáríjì mí. Owó kan tí mo mọ̀ pé wọn ò ní lè rí san láyé wọn ni màá ní kán lọ mú wá.
Wà ní kán lọ mú wá.
Mo mọ̀ pé wọ́n á lọ, wọn ò ní padà wá mọ́. I wish that Oyafunke would join me in this discourse so that she too will share her own experience. Òun tó tún wà ní ìsọdá lọ́hùn. Àwọn ọmọ ìyá wa ya ẹ̀hànnà torí kò sí bí bàbá ṣe lè burú tó nínú ilé. I will tell your daddy when he comes, ó níbi tó dé lára ọmọ.
Bẹ́ẹ̀ni.
But when that is there, when that is not there, when that is removed, a child looks, you are vulnerable in the eyes of a child. Especially tán bá ti ń di teenagers, tán ti ń ga jùyàn lọ. Tó bá fẹ́ nà tó di ọrùn ọwọ́ ẹ mú, tó fún ẹ ní hard tackle. Ọjọ́ yẹn ló máa mọ̀ pé bàbá ẹ̀ tí ò wúlò yẹn ó ní nǹkan tó ń ṣe nínú ilé. Àbíjọ́ tó bá sọ fún pé don't do kinní kan, tó bá sọ pé kí lẹ máa ṣe tí n bá ṣe náà. Má sọ̀rọ̀ sí àwọn ibẹ̀ ṣe ṣe nìyẹn tí daddy fi sá lọ fún yín lé. Mo ti rọ́mọ tó sọ bẹ́ẹ̀ fún yẹn rí dáadáa pé "Ah, ṣebí nǹkan tẹ́ ẹ̀ ṣe náà rèé abájọ tí daddy sá fún yín."
Wow. Tó tán gbogbo ibi tí gbogbo game tó play ẹ̀, ibi tó parí sí nìyẹn o. Because ọmọ ọmọ yẹn ti
Ibi ó sọ fún ó sọ ó ní ah, ó ní bí bẹ́ẹ̀ ṣe ń ṣe náà rèé o tí daddy fi sá lọ fún yín lé.
Ó tán. Game ti tán bẹ́ẹ̀ báyìí.
Àárẹ̀ yìí tó Blackmail, ó blackmail ọmọ ẹ̀ pé tó bá tún fún bàbá ẹ̀ ní nǹkan, tó bá tún fún bàbá ẹ̀ ní nǹkan, òun á ṣépè fún. Ṣèbí ńgbà tóun tọ́ ó ní ṣé daddy sọ pé kẹ́ má wàá gbowó school, ṣe bẹ́ẹ̀ lóhùn yìí kẹ́ ẹ dọ́mọ tọ́.
Can you imagine that?
Ṣe bẹ́ẹ̀ lè rò pápá yín ka.
At that moment, wọ́n á máa sọ, wọ́n máa ní ẹ aláìmoore ọmọ kinní kan kinní kan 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 bẹ́ẹ̀, ìwọ náà wàá sì padà jẹ̀bi.
Ẹ lè sọ. Èèyàn máa pa, it will come back to slap you pat in the face because there's nothing that you can do that the truth of the situation will not come out.
Bẹ́ẹ̀ni.
Irọ́ lè sá lọ fọ́gọ́rùn-ún ọdún. Ìgbà míì, ọmọ yẹn ló kàn máa wò ìyá ẹ̀ títí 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 pé ṣé bóbìnrin ṣe ń ṣe náà lélẹ̀? There is more to this. Ìgbà míì, ọmọ yẹn ló máa wo bàbá ẹ̀ títí pé, "Ah, ọkùnrin ò lè máa ṣe báyìí náà kó rẹ́ni bá gbélé." But those cases are very few and far between. Nǹkan tóbìnrin bá fẹ́ kọ́mọ dà lọ́mọ máa dà o. Mo máa ń sọ fáwọn èèyàn, tí obìnrin bá fẹ́ destroy image èèyàn, ọ̀rọ̀ kan péré ni, kìkì ọ̀rọ̀ kan ní tọmọ yẹn máa kórìíra bàbá ẹ̀ táyé máa fi parẹ́. Tóbìnrin bá dẹ̀ fẹ́ pọtí ilé kín, tó fẹ́ pọ́nrọ́ pépà, tó fẹ́ make poison as delicious as St. Louis sugar, ah, ìṣẹ́jú kan ni o. Omi sọ pé bẹ́ẹ̀ ṣe sọ, I agree with you, ọ̀dọ̀ àwa obìnrin ni ọ̀rọ̀ yìí fì sí jù. I'm not saying that there are no evil men out there. There are. I'm not saying that stay in an abusive marriage because of the children. No. I'm not saying that it is not good to separate a child from a parent who you know would have a very bad influence on him. If you run away from a drunk and a weed smoker of a husband, you don't want your child to have anything to do with that person. Torí tó bá ń lọ ọbẹ̀, ẹni tó mutí tó mugbó kò ní rí nǹkan tó wrong nínú kí ọmọ ẹ̀ jọ. So a child should stay away from such a person. Staying away from such a person is not that you will now start saying,
Poisoning, yes, the mind of, yeah.
Yeah, all the time. So what I'm saying now is, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, these things have a very, very, very negative spiritual effect on the children. Ìwọ fúnra ẹ, níjọ́ tóòtọ́ bá jáde, you will hate yourself. You will hate yourself. Ojú á tìyàn. Ìgbà yẹn lè pé máa wá máa jábọ́. Gbogbo èpè inú Bíbélì, gbogbo èpè inú Kùránì. Nígbà náà ni wọ́n máa mọ̀ pé ọmọ á ṣerú ẹ̀ fún ẹ. Ọmọ ò lè ṣe bẹ́ẹ̀ fún
Ṣe bẹ́ẹ̀ fún ẹ, bẹ́ẹ̀ ni, tóun ò bá ti ṣe bẹ́ẹ̀.
Tóun ò bá ti ṣe bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àjọ ni ayé yìí, ìdánìkó, nǹkan tó bá dá ló máa kó.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá wo, mo máa ń sọ fáwọn èèyàn pé most of the marital challenges that we have now are offshoots of this alienation. Because a girl who never heard anything good about her father will never see anything good in any man.
Bẹ́ẹ̀ni.
A boy who never heard anything about his mom will always trample women under his feet and believe that they should not be seen nor heard.
Heard, bẹ́ẹ̀ni.
And this will go on and on and on, and this cycle may not be broken. Ẹ má jẹ́ ká bayé àwọn ọmọ yìí jẹ́. Ẹ má jẹ́ kí wọ́n jẹ ìyà ẹ̀ṣẹ̀ àìmọ̀dí. Ìwọ àtọkọ ẹ lẹ̀ ń jà. Ẹ̀yin lẹ mọ nǹkan tó ṣe yín o. Tó fi di pé kóńpóńgbó àti kùmọ̀ lẹ fi ń ṣoúnjẹ àárọ̀. Ìfọ́tí àti ìgbátí òun ni tọ̀sán. Ìpá àtàbàrá òun ni talẹ́.
Alẹ́.
Ẹ̀yin lẹ mọ nǹkan tẹ́ ẹ rò débẹ̀. Kò kan àwọn ọmọ yìí o. And if you are going to be doing any of these shenanigans, I think that the children should be completely left out of it. Must you talk? Even when they ask me, "Mommy, kí ló ṣẹlẹ̀? What happened between you and Dad?" I think it's prudent to say, you will understand one day when you grow up and your maturity can accommodate these things. Then ẹ mọ àwọn ọmọ yìí, wọ́n ríran o.
Bẹ́ẹ̀ni.
They know what's going on. They are highly perceptive. Wọ́n ríran, wọ́n mọ who is wrong. Ọmọ mi, ó ti implode, ẹ̀ mọ̀. Emotional implosion. Torí their other parent is a taboo subject in the home.
Tí wọ́n bá sọ̀rọ̀ daddy wọn ní school and then òun náà sọ wá ní, "You that your daddy is not living in your house, you that you don't have a daddy, what are you talking about?"
Á kàn lò, wọ́n á kàn gbọ́n kó gún èèyàn kan ní ẹ̀wà, ah, because ó ti wà on the edge already.
Is it is you know he's going to totter over the brink and fall over. Ẹ dẹ̀ ní mọ̀. Tó dé ó mọ̀ pé tóun bá délé, tó bá sọ pé ẹ kinní kan kinní kan abuse me that I don't have a mommy, ìfọ́tí lẹ́ẹ̀ fi pàdé rẹ̀. Or that the daddy, why can't my daddy come to school sports day with me? Which stupid daddy? Ìwọ ní daddy ni? Ta ni daddy wèrè? Ta ni? You know we women with our mouth. So ọmọ yẹn ò ní sọ mọ́. And then they will now start looking for comfort outside. There is nobody to, like you said, a boy doesn't have a father to pilot him. He will go and look up to a big uncle in the neighborhood who might be giving him half information. And we all know that half information is false information. And false information is no information at all. And if we are in a single parent kìíní, tá a bá ṣọ́ra wa, ah, mi ì fẹ́ kójú tì mí, mi ì fẹ́ kí bàbá wọn mọ̀ pé kinní kan ṣe wọ́n, mi ì fẹ́ kí you strive extra hard to cover up, thereby neglecting the social and emotional needs of those children. Àbí in a situation tó jẹ́ pọ́wọ́ ọkùnrin ló fi sí tó lọ fẹ́yàwó mi. Ah, ìyẹn ló burú jù o. A máa sì sọ̀rọ̀ yẹn náà bí njọ́ kan, step parenting.
Bẹ́ẹ̀ni, ẹ wo gbogbo all manners of to stepfather ẹlòmíì ló disvirgin. I mean,
Stepfather ẹlòmíì ló sexually molest and harass her.
Studied.
So You now go and put these children in a situation that will alter their destiny.
You know?
Wọ́n wàá bẹ̀rẹ̀ sí ní ìrìn àjò ọdún 4, wọ́n á rìn lógójì ọdún, wọn ò tún ní débi tán lọ. Ayé ẹlòmíì ti polúkúrúmuṣu on account of nǹkan tá à ń sọ yìí. Ọmọ mi ò gbà, ó ṣègbéyàwó, ó ń sọ fún bàbá ẹ̀ pé òun ò fẹ́ rí ń bẹ̀. Are you God?
Fẹ́ rí bẹ́ẹ̀ Bẹ́ẹ̀ni.
Ìwọ kọ́ lolódùmarè, jẹ́ kó wá síbẹ̀. Jẹ́ ó wá, tó bá jẹ́ pé òun ló ṣẹ̀, bóyá ọjọ́ yẹn lolódùmarè fẹ́ kó rẹ̀sìn ara ẹ̀. Bóyá ọjọ́ yẹn lolódùmarè fẹ́ kó rí àṣìṣe ẹ̀. Ẹ tí mọ kéèyàn máa rẹ́rìn kíkan, ẹ̀rín á máa kan o.
Bẹ́ẹ̀ni. Ẹ̀rí ọkàn náà jẹ́
Tó yẹ pé á máa smile sí kámẹ́rà, á máa smile sí kámẹ́rà, but ìbànújẹ́ burúkú, ìtìjú burúkú pé without me, àwọn ọmọ yìí dẹ̀ ṣe léyìí. Ọgbẹ́ ọkàn tí ò ní tán láéláé ni.
Bẹ́ẹ̀ni.
Mo máa ń sọ fáwọn èèyàn, don't say, if you are separated, don't say anything bad about the other parent. These children will find out themselves. Wọ́n máa mọ̀. I've seen a father who on his deathbed, àdàbí tí mo bá ṣe ẹ̀yin ọmọ yìí, àdàbí tí mi ò bá ṣẹ̀tọ́ mi lórí yín gẹ́gẹ́ bí bàbá, àdàbí tí mo bá jẹ̀bi ìyá yín ní tòótọ́, ló sọ tó fi dákẹ́. Ẹ wo irú àwọn ọmọ yìí tán pe àdàbí lé lórí yìí. Mi ò mọbi tán wà o, mi ò mọ̀ wọ́n o, but mo mọ̀ pé nǹkan ò lè rọgbọ fún wọn. Torí èèyàn ò lè fẹ́ kú kó tún máa parọ́ lójú ikú. So these things carry a lot of weight spiritually. Bí mo ṣe sọ, púpọ̀ ọmọ, ìyà ẹ̀ṣẹ̀ àìmọ̀dí náà ń jẹ. Ìyá àti bàbá ló jèso àjàrà, àwọn ọmọ leyín ń kan. Àwọn ọmọ leyín ń kan.
Ilé ẹ jẹ́ n kàn gbé dimension yìí wọ̀, mi ò mọ̀ bóyá whether a tún lè wo aspect yìí náà. There are cases where, ṣé ẹ mọ̀ pé a ti sọ ti partners nísìn.
Bẹ́ẹ̀ni.
There are cases tó jẹ́ wípé bóyá external party ló sọ fún Èèyàn kan wípé má sún mọ́ àwọn òbí ẹ o, àwọn ló ń ṣe ẹ́ o. So say ní church or àwọn àfáà tó ń tẹyanrìn, àbí wọ́n wá sọ́dọ̀ babaláwo náà. Irú perspective yìí náà, kí lẹ máa advice àwọn tó bá fún nírú message yẹn láti ṣe? Ṣé kí wọ́n má gbọ́ ni, àbí kí wọ́n gbọ́, àbí irọ́ tiẹ̀ ni, òbí èèyàn ò lè ṣèyàn?
Ẹ ṣé o. Ọ̀tá kankan ò sí níta. Torí ará ìta ò mọ̀ ẹ́, kò ní business pẹ̀lú ẹ̀. Inú ilé. Bíbélì náà sọ in the book of Matthew, I think chapter 10, that says, "For a man's enemies are within his household." Nítorí ará ilé ẹni náà ni ọ̀tá rẹ̀. Ìyá èèyàn ń ṣèyàn, bàbá èèyàn ń ṣèyàn. Àmọ́ akúrí ọlọ́pọlọ dúdú, òpònú, ọ̀dẹ̀, àyíradà, amukun mẹ́kọ̀ọ́, afọ́fun gbému
Ah, kí ló dé?
ló máa sọ fún ẹnìkan ní ìjókòó tó máa la ẹnu ẹ̀ pé ìyá ẹ̀ ló ń ṣe ẹ́, bàbá ẹ̀ ló ń ṣe ẹ́, má débẹ̀.
Kí ni kán wá sọ, mọ̀mọ́?
Ẹ ṣé. Àá a kì í ṣọmọdé. Tó bá jẹ́ pé èmi ni, èmi ò kì í sọ pé ìyá èèyàn ló ń ṣèyàn àbí bàbá ẹ̀ ló ń ṣe é, even when that is the case. Bó ṣe máa bọ́ lọ́wọ́ ogun tó ń jà á ní kẹ́ ẹ bá wá. Ẹ wá ẹni tán sọ fún pé ilé bàbá ẹ̀ náà ti ń ṣe é, tí mo sọ lẹ́ẹ̀kan, tó wá. Pásítọ̀ tó sọ bẹ́ẹ̀ fún rí sọ kò rí dáadáa. Ègún ló ń jà á. Ègún tó dẹ̀ ń jà á ni pé bàbá ẹ̀ gbé ṣépè kó tó kú. Ṣé mọ̀ pé ilé bàbá ẹ̀ náà lógun ẹ̀ ti wá yẹn? Bàbá tún bí ẹ̀ dáadáa. Ṣe rí pé ó ti yàtọ̀? Ṣé mọ̀ pé ńsìnyí wọn ò sọ fún pé òun ló ní ẹ̀bi ọ̀rọ̀ yẹn? Ìgbà míì wà sà, mo máa ń sọ fún àwọn èèyàn pé when they give you such messages, la ojú ẹ sílẹ̀, watch ẹni tí wọ́n sọ̀rọ̀ ẹ̀ fún ẹ yìí. Tí wọ́n bá gbé àwọ̀ ìyá ẹ̀ àti bàbá ẹ̀ wọ̀ ńkọ́? Torí wọ́n mọ̀ pé ẹni tó súnmọ́ jù nìyẹn. Ìgbà míì, some evidences are circumstantial. Wọ́n lè sọ fún un pé ìyá ẹ̀ ló ń ṣe é. Kí ìyá ẹ̀ kàn jẹ́ èèyàn tó rorò, tó kàn jẹ́ ẹni tó burú, tí ò ní inú kankan.
So ó Máa match description yẹn.
Ó máa that's circumstantial. Ó máa match nǹkan tí wọ́n sọ. Ìgbà míì, pọ́n máa ń ṣàkókò ìdí. Mi ní kò ń ṣẹlẹ̀, ó ń ṣẹlẹ̀ dáadáa. I see it very well. Tá a bá béèrè lọ́wọ́ Yáfúnkẹ́ náà, òun náà á rí díẹ̀ wí. Ìyá èèyàn ń ṣèyàn, bàbá èèyàn ń ṣèyàn. Ẹ jẹ́ kí n fún yín ní scenario kan. Ìyá àti bàbá jà. Ìyá wá kó ọmọ lọ and they were doing well. Bàbá wasn't doing well. Bàbá yẹn wá ní kò jẹ́ káwọn ọmọ yẹn gbọ́ tòun. Ó lọ kan àwọn ọmọ yẹn mọ́lẹ̀. Ó lọ kàn wọ́n mọ́lẹ̀. Ó wá kàn wọ́n mọ́lẹ̀ tán, kí àṣírí ẹ̀ bá máa tú, ó wá máa ń gbé ojú àbúrò ìyá àwọn ọmọ yẹn wọ̀. Gbogbo ibi tán bá ti dé, ojú uncle wọn yẹn ni wọ́n ń rí. Whereas uncle wọn yìí ló gbà wọ́n sílé when he threw their mother out. Uncle wọn yìí ló ràn wọ́n lọ́wọ́ tán fi dìde. Àwọn wá ń feel pé uncle àwọn ló ń fi wọ́n ṣe àsìkí, ló ṣe ń ran àwọn lọ́wọ́. Ṣé mọ̀ pé tí pásítọ̀ bá gbàdúrà tán, bá rí i pé uncle wọn ló ń ṣe wọ́n, ṣe mọ̀ pé ó máa rí sọ tí ò bá túṣu désàlẹ̀ ìkòkò?
Ọmọ ṣe máa ń sọ pé tán bá fihàn nírú message bẹ́ẹ̀, sọ pé o gbọ́. Tán bá sọ hàn mo pé Mummy, kí lẹ wí?
Kí lèèyàn wá ṣe? Kí lèèyàn wá ṣe tó bá ti lóun gbọ́? Kí ni ìgbésẹ̀ tó yẹ kéèyàn gbé lẹ́yìn yẹn?
Téèyàn bá wá lóun gbọ́, òun á wá la ojú ẹ̀ sílẹ̀ kó lè rí imú ẹ̀. Kò sẹ́ni tó lódùmarè kì í bá sọ̀rọ̀ o. That is what I tell people. If you do not know how to decipher messages, if you do not know how to decode messages, wàá ṣe Ọlọ́run o. Ẹlòmíì, Olúwa ò wí nǹkan kan o.
Mo sọ kò sọ nada.
Ẹlòmíì, ọ̀pẹ̀lẹ̀ tó gbé sánlẹ̀ kò mọ̀ túmọ̀ ẹ o. Ẹlòmíì, tẹ̀sùbá ẹ̀ lè gùn bí okùn doro kó má mọ̀ ọ́ ká o. N tí ó jẹ ló wá dé gbogbo ibi tá à ń sọ yìí o. Mi ò ní tá à ń sọ yìí ò sí. Àmọ́ ẹ jẹ́ ká ṣe làákàyè. Ẹ jẹ́ á ṣe làákàyè. Tán bá ní ìyá èèyàn ń ṣèyàn, bàbá èèyàn ń ṣèyàn, àmọ́ ìwọ fúnra lára ẹ wàá mọ̀. Wàá mọ̀ o. Ojú ẹ lè má là sí. A lè sọ lórí Facebook ni mo máa ń sọ nǹkan kan, àwọn nǹkan kan fáwọn èèyàn pé lọ ṣe kinní yìí, lọ ṣe kinní yìí. Tó bá jẹ́ pé lóòótọ́ ẹni yìí ló ń dà ẹ́ láàmú, kò sẹ́ni tó máa sọ fún ẹ. Ìwọ ló máa rí fúnra ra ẹ̀. Tó bá wá jẹ́ òun ló ń dà ẹ́ láàmú, jọ̀ọ́, kí ló fẹ́ ṣe ná? O fẹ́ yàdá lọ bá àbí o máa strangle ẹ̀ kó lè complicate issues? Bí o bá pa á, tí ò bá fi code kọ́kọ́rọ́ ogun tí ń jà ọ́ lé ọ lọ́wọ́ ńkọ́?
Ó tán.
Ọba tán.
O ti pa solution náà nìyẹn.
O ti pa solution, ogun ọmọ gùn lọ ni. Àwọn nǹkan kan wà tọ́lọ́run ò ní ṣe. Kì í ṣe pé kò lè ṣe. Ìwọ gan o ti trespass. O ti contravene trespass code. Àbí kán ẹlòmíì tán bá wá sọ pé ìyá rẹ̀ ló ń ṣe wèrè, ọba bọ́ gbòòrò, yóò máa pariwo ìsara ìdíkọ́lé dowó, yóò máa kégbe. Ṣẹ́yìn ò yanjú ọ̀rọ̀? Àdààmú àfòrò àyọnu ọpọlọ lọ̀rọ̀ tó ń bẹ́ńlẹ̀ gbà. Ẹ lè rí babaláwo tó tó babaláwo mi mọ́ tàwọn tó kù tó máa sọ fún ẹ pé àjẹ́ nìyá ẹ̀ àbí bàbá ẹ̀. Pátápátá wọn á sọ fún ẹ pé kòkòrò tó ń jẹ̀fọ́, ìdí ẹ̀fọ́ ló ń gbé.
Ìdí ẹ̀fọ́ ló wà.
Àbí kán sọ fún ẹ pé "Ah, ẹni tó dẹ̀ ń dẹ̀ láàmú, ibi tógun yìí ti wá, ó sún mọ́ ẹ o." So what they usually do.
Ìyẹn Kan tún wá burú because that's a vague message. So gbogbo èèyàn lèèyàn á máa suspect.
Ẹ máa gbọ́, ó vague, ó dẹ̀ tún clear. Ṣé mọ̀ pé ńgbà míì ẹlòmíì máa mọ nǹkan tó ṣe, confirmation ló ń wá. Ẹlòmíì máa mọ nǹkan tó ń ṣe, confirmation ló fẹ́. Tí wọ́n bá wá fẹ́ kí wọ́n fúnra rẹ̀, ẹni tó bá á kàn sọ fún ẹ̀mí máa ń sọ fáwọn èèyàn pé ṣé kó o mọ ibi tógun ti wá ní pàtàkì àbí kógun ṣẹ́?
Àbí kò rí solution.
Ìkànnì ṣé kó o mọ ibi tógun ti wá yẹn kò solve problem o. Kí ogun ṣẹ́ òun ni kókó o. Èèyàn bá yàwó ẹ̀ gbélé, ìyàwó ẹ̀ ló ń dà á láàmú, ìyàwó ẹ̀ ló dẹ̀ ń mú kiri.
Káyàyàyàyàyà. Ah!
Ìyàwó ẹ̀ yẹn ló ń mú kiri, òun dẹ̀ ló ń dà á láàmú.
Ṣe Ṣe ní o dira o.
Ẹ̀ má kíkú má pa ẹ́ o.
Kò dira o. Dira o.
Èèyàn ń dọmọ ẹ̀ láàmú, kò fẹ́ kó fọ́kọ, òun ló dẹ̀ mú nǹkan ẹ̀ kiri. Gbogbo orí òkè ayé yìí, òun ló ń mú lọ. Òun dẹ̀ ni ò fẹ́ ó fọ́kọ toró jìyà lórí ẹ̀, ó dẹ̀ ní tó bá fọ́kọ, kò ní ọkọ ò ní jẹ́ kó tọ́jú òun mọ́, pé ìgbà tó bá tó wù ú lòun á tó túlẹ̀. Kéèyàn wá sọ fọ́mọ yẹn pé ìyá ẹ̀ ló ń ṣe é. Mo kàn sọ fún, mo ní lọ mú ìyá ẹ̀ wá pé ọ̀rọ̀ wà láàrin èmi àti ẹ̀. Ìgbà tí ìyá ẹ̀ dẹ̀ dé ta sọ̀rọ̀, mo ní ẹ túlẹ̀, ọgbọ́n àgbà la fi ṣe, yóò tọ́jú yín, kò ní fẹ́ yín. Mi ì sọ lójú ọmọ ẹ̀ tó rọ́mọ ẹ̀ sọ pé àì bá mi kí màámi o, wọ́n gbìyànjú lórí ọ̀rọ̀ ayé mi o.
Mummy try. No, I try.
Èmi náà kí wọn. Èmi náà kí màámi. Ah, ìyá wa, ẹ ṣé, ẹ jèrè ọmọ. Ah, ojú Ọlọ́run ní fi pọ́n yín lójú, kò ní fi lá yín lójú.
Ọmọ yín more fún yín. Ọgbọ́n ni gbogbo kinní ìgbà.
Ẹ̀bẹ̀ là á bòṣìkà.
Nǹkan tó Nǹkan tó ń túbọ̀ ń ba ayé jẹ́ ni tí disrespect fi pọ̀. Ẹlòmíì tẹ́ ń sọ fún pé ìyá ẹ̀ ló ń ṣe, maturity ẹ̀ ò gbé e.
Pé
Maturity ẹ̀ ò gbé e. Ẹ kàn tún fẹ́ kó bá ní. Mi ní kò sí, ó wà. But ìyẹn kò kí ń ṣe ọ̀rọ̀ alẹ́ yìí. Ọ̀rọ̀ pé the spiritual impact of parental alienation on children, the spiritual impact. Ọmọ mi wá ní kìkì nǹkan tó kù kó ṣe ni pé lọ kúnlẹ̀ síwájú ìyá ẹ̀ láàárọ̀ kùtùkùtù, kó fọwọ́ lé ẹ lórí, kó ṣàdúrà fún ẹ. Ìyá tó ò kí látọjọ́ yìí, ìyá tó ò rí.
Tó kàn wá fẹ́ lọ.
Ṣé ìyá òun gan ò ní fariwo ta pé ẹ gbà mí o? Ṣé wọ́n lé mi mò ń ṣe ẹ́ ni? Àbí bàbá tó ò mọbi tó wà, tán wá ní kó o lọ bá, kó o lọ bẹ́ẹ̀, kí ló ṣe fẹ́ déwájú ẹ̀? Ọkàn ò leegun. Tó bá rántí gbogbo ibi tó ti ń bọ̀, ọjọ́ tó sùn tí ò sùn, ọjọ́ tó wọ́mọ tó máa pè ránṣẹ́ tó pọmọ lọ́mọ tán nù ú lọ́rọ̀, á rántí. And these are indelible wounds that time does not heal. Time only numbs some wounds and push it to the innermost chambers of our consciousness. But instances, events, occasions, circumstances will bring these things up. Àròkàn á wá fẹkún àsundà.
Ẹkún dá.
Púpọ̀ èèyàn ló ń rìn mo jẹ́.
To round this up, right? Mo mọ̀ pé àwọn tí ò tíì wọ inú situation, I hope they can learn how to apply themselves properly, tó bá jẹ́ pé èdè tiẹ̀ tàsé pẹ̀lú ẹni tí wọ́n ń fẹ́, kí wọ́n má mú àwọn wọn wá. But ẹ jẹ́ á wo àwọn tó ti jẹ́ victims of this sad situation. One, yálà alienator.
Or alienated.
Two, the alienated. Then thirdly, àwọn tán lò bí màá ṣe pa àwọn yẹn, ṣáwọn sad victim nìyẹn.
They are the sad victims.
So how do we heal? Kí ni role tí a lè fún èèyàn kọ̀ọ̀kan ní ìsìn láti play to heal? Because I don't just want us to end this show without giving people something to do, because mo fẹ́ kí show alẹ́ náà kó jẹ́ bí healing session. Kọ́ má kàn yeah, a lè sọ pé a ti deal pẹ̀lú àwọn tí ò tíì wọ situation yẹn sìn, okay, but àwọn tó wà nínú ẹ̀, how do we mend the situation? Kí ni wọ́n lè ṣe láti láti ṣàtúnṣe?
Ṣẹ́rí, Yorùbá sọ pé tí ẹlẹ́jọ́ bá ti mẹjọ́ ẹ̀ lẹ́bi, kò yẹ kó pẹ́ lórí ìkúnlẹ̀ ni o, kì í ṣe pé kò ní pẹ́ lórí ìkúnlẹ̀. Let each person look inwards to himself and herself. Ẹni burú mọ̀ o, ẹni tí ó sọ fún un ló ń wá o.
Ó ń
Ẹlẹ́bi mọ̀ pé òun jẹ̀bi, aláre mọ̀ pé òun jàre. Nítorí pé ẹni tó ń kọrin burúkú, òun náà fetí ara ẹ̀ gbọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó ń ṣe nǹkan tí ò dá mọ̀. Ẹ jẹ́ kí a padà sí drawing board. Kí ni mò ń ṣe tó ń bí obìnrin yìí nínú? Kí ni mo ṣe tó bí ọkùnrin yìí nínú? Ìyẹn number one. Secondly, let us be intentionally humble. Let us be intentionally humble. Àwọn feminist ò ní fẹ́ gbọ́ eléyìí o. Àmọ́ nǹkan tí mo rí lọ́rọ̀ àwọn feminist yìí ni pé ẹni tó bá fẹ́ sanrí mọ́ microphone kò sanrí mọ́. Bitterness, frustration ló sún ẹlòmíì dé di feminism.
Bẹ́ẹ̀ni.
Ẹ.
Ẹ tó bá fẹ́ unfriend mi, kó tètè máa lọ, mo yọ̀ǹda.
True feminism kọ́ ló ń practice, ọgbẹ́ ọkàn ni. Oró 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 ni wọ́n ń jàporó ni.
Ọgbẹ́ ọkàn ni. Wọ́n ń japoró ní nǹkan tójú ti rí. Let us be intentionally humble. Ọlọ́run ò dá ọkùnrin àtobìnrin dọ́gba. Ẹ gbàgbé. There are societal gender roles. There are biological gender roles. There are physical gender roles. Ọlọ́run ìbá dá wa dọ́gba ni. Bákan náà làbá ṣe rí. Gbogbo wa bá má máa gúnyàn àbí kí gbogbo wa máa gúnyàn. Kò dá wa dọ́gba. Ó ti fi àyè oníkálukú sílẹ̀ níbẹ̀. Kóníkálukú bá mọ àyè ẹ̀, à ní ní wàhálà sà. A mọ àyè wa o. Ó pẹ̀lú nǹkan tó ń da homes rú. Ẹni tó dẹ̀ ń wò tó ń mentor ẹ̀yà àwọn àǹtí àdúgbò, àwọn ọ̀ǹgà olùrànlọ́wọ́ màmá yìí. Aṣinilọ́nà ló pọ̀ nínú wọn. Ajẹ̀bi mámọ̀ ogun ló ń kó jàlú. Aṣinilọ́nà ló pọ̀ nínú wọn. They want what you have and they can't get it.
So they rather kó bàjẹ́ lọ́wọ́ tiwọn náà.
They would rather make you lose focus, make you derail, give you wrong counsel. Wrong counsel yẹn, wọ́n á dẹ̀ máa ṣe bí ẹni pé tiẹ̀ náà ń ṣe, tiẹ̀ náà ń sọ. Then tíjà bá ṣẹlẹ̀, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jókòó láàrin ara wa.
Wọ́n yanjú ẹ̀.
Èèyàn méjì ló ṣègbéyàwó, kì í ṣe mẹ́ta. Tẹ bá ti gbà kẹta láàyè, wọ́n ní lẹ́ni kẹta yẹn o. Wọ́n ní wọ́n sọ pé tíyẹn bá ti wọ ọbẹ̀, marriage ṣe tán tó fẹ́ dàrú. Ọkùnrin, ẹ jọ̀ọ́, tíyàwó yín bá ń gòkè jù yín lọ, kò mean pé ó lọ àsìkí yín àbí pé kò ní gbọ́ ti yín àbí pé kò ní ẹ̀ àbí pé kò ẹ̀ ní lè ṣọkọ lé lórí mọ́. Bá ọ̀rẹ́ ni bálà ọlà kì í yá.
Ọlà kì í yà, bẹ́ẹ̀ ni.
You are married, ẹ jọ fara yín lọ́wọ́ sókè ni. Kò sí nǹkan tó máa ń dùn obìnrin bíi pé kó ní hopes, dreams and aspirations, kí ọkùnrin má key into it pẹ̀lú ẹ̀, kẹ́ má work in tandem. Kóun máa gbé sókè, kí wọ́n máa gbé sílẹ̀. Nígbà ayé àwọn bàbá tèmi, ìyá tèmi ò gbowó ju bàbá mi lọ. Ṣé tó bá gbowó ju ẹ lọ, ṣé àwọn ọmọ tẹjọ bí kọ́ ló máa jàǹfààní? Ṣọ́rùn ò ní nà wọ náà ni?
Ṣé wọ́n gan ò fẹ́ kán wọ́n gan ò fẹ́ relax and be taken care of ni?
Ṣé wọn náà fẹ́ ṣe fine boy ni?
Ah, nǹkan fẹ́ kán tọ́jú.
Wọn náà ṣe fine boy.
Ah.
Ẹ sì má jẹ́ ká mọ̀ wò pé bó ṣe rí láyé àwọn bàbá wa, ayé àwọn bàbá wa ti kọjá lọ o.
Nǹkan ti change.
Ó ti kásẹ̀ lẹ̀ o. Ọmọ máa ń sọ fáwọn èèyàn pé ọmọ táyé bí láyé ń pọ̀n, tó bá sọ pé wọ́n ṣe tọ́ ẹ ló ṣe fẹ́ tọ́ ọmọ, wàá ṣi ọmọ tọ́.
Bẹ́ẹ̀ni.
Wàá padà jẹ̀bi o. Torí láyé àtijọ́, tá a bá bímọ, 7 days wọn tí ì lajú, àmọ́ ní ìsìn ọmọ ìranjú kalẹ̀ wá ni o. Wọ́n tan halogen light wọ́n tan halogen light wá ni o.
Bóyá jáde báyìí pé Kí ló ń happen gbogbo bíi?
Àwọn àtìbẹ̀rẹ̀ náà ti mọ water gan o, àtìbẹ̀rẹ̀ náà ti mọ what's up o. Then ẹ má jẹ́ kí societal pressure wà pẹ̀lú nǹkan tó máa ń da marriages rú. You want to keep up with the Joneses. You have a fixated perception of what an ideal marriage should be. It is wrong because no two human beings are the same entities.
The same.
A fi nǹkan kan yàtọ̀. Bó ṣe work nínú marriage àwọn Joneses ò lè work nínú marriage àwọn Johnson. Then ṣe rí, tá a bá ti bọ́ religious bigotry sílẹ̀, ká bọ́ sílẹ̀, this kind of things will continue to happen. Your pastor is not your God. Your Afa is not your God. Your Babalawo is not your God. Both of you can enter into your closet and talk to God together, and He will listen.
Ẹ má jẹ́ kó jẹ́ Daddy G.O lólórí ilé yín. Daddy G.O gan ní tiẹ̀ tó ń rán o. Heart ni Mummy G.O fi ń bò mọ́lẹ̀ o.
Kò sọ síta ni.
Kò sọ́ta ni o. Àfáà náà ní tiẹ̀ tó ń rán o, láwàní ló wé mọ́ o.
Mọ́.
Babaláwo tó ń lọ rojọ́ fún, ó ní tiẹ̀ tó fẹ́ gbọ́ o, abẹ́ ọpọ́n ló fi sí o. Òpẹ̀lẹ̀ tí ń sán mọ́lẹ̀ òun, bí babaláwo bí bá sán pẹ̀lẹ̀ mọ́lẹ̀ báyìí, frustration, ìbínú ní èsàn pa òbí pé kọjá. Bóyá àpẹ̀tẹ̀bí tí ó ti ku ìyẹ̀lé lórí kó tó dé. Bí a ṣe sùúrù o, sùúrù, societal pressure, ká dẹ̀ ṣe bá ti ṣe mọ́.
The grass is green on the other side.
Ká ṣe bá ṣe mọ́.
Wọ́n wẹ̀ tiẹ̀ ń bẹ̀ yẹn ni o. Tó bá wẹ̀ tiẹ̀ náà bí.
Tó bá wẹ̀ títí ẹ náà, ó máa greener.
Bẹ́ẹ̀ ni o.
Àwọn fi manure sí tiwọn ni o, ìwọ náà wá manure kò fi sí titi ẹ o. A woman sometimes Yorùbá máa ń sọ kinní kan pé adití ọkọ àtafọ́jú ìyàwó ló lè bára wọn kalẹ̀. Ìgbà míì wà, wàá fi gbígbọ́ ṣaláì gbọ́, wàá fi rírí ṣaláì rí, kí wàhálà má fi sí.
Má bàa ṣẹlẹ̀. Tọmọ bá dẹ̀ ti Ẹ máa rántí ọmọ all the time.
Gbogbo nǹkan kọ́. Tọ́mọ bá ti wọ̀ ọ́, when you start having children, the whole trajectory changes. The key person in any union is the children when they start coming. Wọ́n sì máa fi yín lẹ̀, wọ́n máa lọ. Ìwọ ìyá tó sọ pé wọ́n ní rí bàbá wọn, wọ́n máa fi ẹ́ lẹ̀, wọ́n máa lọ. Ìwọ bàbá tó kó wọn sá lọ, wọ́n máa fi ẹ́ lẹ̀, wọ́n máa lọ. Ìwọ nìkan ló máa kù. Ẹ wàá rí bàbá èmi á gbé bucket, yóò lọ máa lọ tá ń Bódìjà. Àwọn ọmọ yẹn ti lọ, wọ́n máa lọ. Àwa ara wa la máa kù. Ṣé bàbá 70 ló ṣẹ̀ fẹ́ lọ rè fẹ́yàwó mi? Is there a perfect woman? Is there a perfect man? It's all about compromise. Mo máa ń sọ fún àwọn èèyàn pé love is not the first thing in any union. Outside of the physical attraction tó máa kọ́kọ́ wà ńbẹ̀, ẹ mọ ara yín, what do you have in common? Do you have the same ideals? Do you have the same values? Even if you have the same ideals and values, are they at par? Ṣé 100 tí wọ́n nílò òun náà ní? You can't be an introvert and marry an extrovert and think I will change him or her.
Ah, problem wà.
Láago mélòó? So nǹkan tí mo tẹ̀mí feel ni pé let us be intentionally humble, not succumb to social pressure. Let everyone know his or her place. And when children come in, be objective. Even when their daddy is being high-handed, ojú ọmọ kọ́ ló ti máa sọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ wọlé, bàbá lágbájá, ẹ jẹ́ ká ro ọ̀rọ̀ yìí ṣe o, kì í ṣe pé bàbá lágbájá ṣé bọ́n ṣe tọ̀wọ̀ nìyẹn, kí ló dé ganan, wà lẹ́ẹ̀kan tẹ̀ ti pọ̀jù, wá kàn máa ranjú òṣì máa ọmọ nínú ilé, kí ni nǹkan náà gan?
Ẹ sọ.
Ọkùnrin ò ní í gbà o, á sọ tiẹ̀ padà. Àwọn ọmọ yẹn wá máa wo bàbá wọn bíi pé ó hate wọn,
Bẹ́ẹ̀ni, yeah, bẹ́ẹ̀ni.
pé wọ́n ló love wọn, àbí kọ́ mọ́ béèrè nǹkan kí bàbá sọ pé òun ò tíì ní. Both of you go in and discuss it. Ọmọ yìí ní ìkíní yìí o, tí ò bá sówó lọ́wọ́ ẹ, jẹ́ kí n yá ẹ kó o fún un. Ẹ dẹ̀ mọ̀ pé tẹ bá ti yáwó lọ́wọ́ wa, ẹ kì í fún wa, ẹ̀yin náà mọ̀. Ìjọ ta bá béèrè owó wa làwọn èbó tíìlì tìlì ọmọ bọ́ọ̀lì, àwọn èbó kọ̀gbẹ̀kọ̀gbẹ̀ lẹ́ẹ̀mọ sọ. Ọlọ́run wà àbínú. Kì í ṣe pé ìgbà yẹn ló máa wá sọ pé ọmọ yìí béèrè owó lánàá olóòrí fún, bẹ́ẹ̀ náà ló béèrè oúnjẹ ta ló lóòrí fún, kí gangan gangan ló fẹ́ ṣe fọmọ yìí ná. Ìyẹn ti wọnú mentality ọmọ yẹn pé bàbá ẹ̀ ò responsible.
Kò wúlò, bẹ́ẹ̀ni. So irú yẹn sìn, wọ́n jọ wà lábẹ́ òrùlé o, but technically òun alienate ọmọ yẹn náà.
Ọmọ.
Wọ́n ẹ̀ separate o, abẹ́ roof náà lẹ́jọ́ wa o.
Ẹjọ́ ń gbé ni o. Àbí kán bọ́mọ wí tán kó wá rọ́mọ wọlé, má dábàá bẹ́ẹ̀ lóhùn, òpònú ọ̀dẹ̀, bó ṣe ń ṣe nìyẹn, má dáadáa díẹ̀ lóhùn, ìkànnì.
Ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ tó ń sọ. Ẹ má
Nǹkan kékeré yẹn ló wá ná ẹ sí. Ọmọ ti mọ̀ pé there's an ally somewhere.
So tó bá misbehave next time, ìwọ ló máa sá wá bá ẹ̀ ń bẹ́ ọ̀gẹ̀dẹ̀ rẹ̀ ń bàjẹ́, ẹ̀pọ̀ ń pọ́n.
Pọ́n. Ẹ bá yọ ọmọ ẹ̀ jẹ́, that's not love.
Tídìí bá sì bàjẹ́, tídìí bá bàjẹ́, tó nídìí ló ń da. Mo máa ń sọ fáwọn obìnrin, díẹ̀ ní tọkùnrin o. Wàláì, díẹ̀ ní tọkùnrin. Ọmọ bàbá àgbà là ń kó, kò sẹ́ni tí kò mọ ìyá àgbà. Tó bá bà yẹn kalẹ̀, tó bàjẹ́ tán, yóò fẹ́yàwó mi, yóò bí ni. Irú mi ò lè sọ pé ìyá mi bímọ ní ìsìn. Mo pè sógun àìsè àmọ́ ọwọ́ ọmọ ẹbọ jẹ.
Microwave ẹbọ ni.
Àmọ́ 80-year-old man sì lè bímọ. Wọ́n lọkùnrin ní ilẹ̀ ọkùnrin kì í ṣú. Bí ò tiẹ̀ rẹ́mi tọ́, bí ò jèrè rẹ̀. Gbogbo àwọn nǹkan yìí òun ni ká ṣọ́ra fún. Fáwọn tó wà nú ẹ̀, kán padà lọ ṣàtúnṣe, kò ì pẹ́ jù. Sometimes it is good to eat the humble pie. It doesn't kill anybody, it doesn't choke you. Eating the humble pie doesn't choke you, doesn't constipate you. Tọ́ tó bá tún kù lẹ́nu, kó mọ̀ kú fún o.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Mo dúpẹ́, mo gbóṣùbà fún yín o. Thank you for your contribution tonight.
Mo gbà á o, bàbá mi.
Thank you for joining me. Network yẹn dẹ̀ ó dẹ̀ perfect àfi ẹ̀kan tó fẹ́ lọ.
Bẹ́ẹ̀ ni.
A rí sọ lálẹ́, and thank you very much for your contribution.
Àrísọ.
Mo really appreciate yín gan fún ìgbà tí n bá ti pè yín tẹ́ máa wá o.
You're most welcome. Àṣẹ.
Iṣẹ́ sì kù tí màá rán yín.
Olódùmarè ó jẹ́ á lè jẹ́.
So ẹ máa múra lẹ̀, ẹ máa múra lẹ̀. Ẹ ṣeun, mo dúpẹ́.
Ọjọ́ gbogbo tí Olódùmarè.
Ẹ jẹ́ ìyọ̀ǹda yín. Oorun ayọ̀ la sùn.
Tó ire o. Ayọ̀ là á pàdé o.
Dàárọ̀. Ẹ ṣeun. Right. Thank you very much, everyone, for staying with me till this time. I hope the show has been an educating one for you and also for those concerned. You will take something from here to work on and start the healing process. To heal, you need to make some amendment, and just like Erelu said, it starts from you realizing that yes, something has gone wrong. Mo ti ṣe nǹkan tí ò yẹ kí n ṣe, which is what I think the show of tonight has been able to achieve. And then the second thing is to humble yourself to be able to go out there and say, "You know what, mo ká àwọn ọmọ ẹ̀ wá, wọ́n láti rí ẹ, má bínú." And also apologize to the children themselves for depriving them of the love and care of the parent that you have alienated. And perhaps the children are the one that decide to stay away. You also have to make that move, step out and make that connection. Ẹ má jẹ́ ká mú ayé ní líle líle. Ẹ̀sọ̀ ẹ̀sọ̀ la báyé. Nígbà tá a dáyé, ẹ̀rọ̀ ẹ̀rọ̀ la bá a. Kí ló dé tá a wá ń ṣayé bá à ṣe bá a? Remember, a wá ni o, à á lọ náà ni. Ṣùgbọ́n ìwọ̀nba ìgbà tá a bá lò, ẹ má jẹ́ ká lò ó ní jàgídíjàgan. Ìgbà tá a bá lọ, ẹ má jẹ́ á fìkorò àti ìpọ́njú sílẹ̀ fáwọn èèyàn. Remember, in anything we do, the way we live our lives We are writing our stories. And the story we write is what people will read. Ẹ má sọ̀rọ̀, don't speak ill of the dead. Ẹ má ṣe ṣé òkú ọ̀run gan ṣiṣẹ́ rere lẹ̀ sáyé? Ṣé òkú ọ̀run kọ̀tàn rere lẹ̀ sáyé? Ẹ máa rántí gbogbo ìgbà o. Ìtàn tá a bá kọ lẹ̀, òun láyé á kà. Write well. Ó dàárọ̀. Thank you very much.
Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láyé gba ọ̀rẹ́, ẹ jẹ́ ká máa ṣe jẹ́jẹ́. Tíbi tirẹ̀ ládàlẹ̀ ayé, kò má ṣẹ̀dá tó mọ̀ ọ́la. Ó jẹ́ ṣe jẹ́jẹ́ ọ̀rẹ́ mi o, ayé gbẹ̀gẹ́. Inú ẹni ṣálámọ̀, a ò mẹ́ni tó fẹ́ ni. Ká ṣe bí ẹni kú, káwọ́ ẹni tí ó ṣe dàrò ẹni. Ṣàṣà ènìyàn nífẹ̀ẹ́ ní lẹ́yìn, tẹrú tọmọ nífẹ̀ẹ́ ní lójú ẹni. Ọmọ aráyé abániwọ̀rọ̀ bá òrí dání wọ́n. Ayé ò fẹ́ ní ìfọ̀rọ̀, orí ẹni ní pé kó yẹ ni. You gotta be strong 'cause the world is a battlefield. Odò láyé ó gbé ní lọ, bá ò bá mọ̀ ọ́ wẹ̀. Má ṣe làlà ọ̀tọ̀ láì bá dé, stress softly, dákun ṣe jẹ́jẹ́. Ilé ayé ogun ni ó gbọ̀gbọ́n. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láyé gba ọ̀rẹ́, ẹ jẹ́ ká máa ṣe jẹ́jẹ́. Ibi tí ẹ ládàlẹ̀ ayé, kò má ṣẹ̀dá tó mọ̀ ọ́la. Ó jẹ́ ṣe jẹ́jẹ́ ọ̀rẹ́ mi o, ayé gbẹ̀gẹ́. Inú ẹni ṣálámọ̀, a ò mẹ́ni tó fẹ́ ni. Ṣẹ̀rántí a ò mẹ́rin ìjọba ẹ̀wẹ̀kú ẹ̀wẹ̀lẹ̀. Àwọn lọ́tẹ̀ ni wọ́n dìde wọn lájànà kò lè rínú gbọ́gbé. Àṣenìtàn bá ní ìdàrú ṣálọ́mọ aráyé. Àwọ̀ fẹ́lẹ́ bòónú kò jẹ́ àríkùn má ṣe bí. You gotta be wise to survive and keep your sanity. Ọjà ọ̀dájú ní ilé ayé, o ní láti mọ̀ ọ́n rà. Àyàgbé ọ̀gẹ̀gẹ̀ tó bá ti lówó, ọ̀yàn òun ló wà lọ́jọ́ ogun dé. Ọwọ́ epo láyé ńlá, wọn kì í lá tẹ̀jẹ̀. Ara lámọ̀ a ò mọ̀nú, ẹni ayé yẹ kó rọra ṣe, ṣọ́ra, ṣọ́ra. Pásítọ̀ fura, pásítọ̀ fi já sí iná. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láyé gba ọ̀rẹ́, ẹ jẹ́ ká máa ṣe jẹ́jẹ́ o. Tíbi tirẹ̀ ládẹ́lẹ̀ ayé, kò má ṣẹ̀dá tó mọ̀ ọ́la. Mo jẹ́ ṣe jẹ́jẹ́ ọ̀rẹ́ mi o, ayé gbẹ̀gẹ́ o. Inú ẹni ṣálámọ̀, a ò mẹ́ni tó fẹ́ ni. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láyé gba ọ̀rẹ́, ẹ jẹ́ ká máa ṣe jẹ́jẹ́. Tíbi tirẹ̀ ládẹ́lẹ̀ ayé, kò má ṣẹ̀dá tó mọ̀ ọ́la. Ilẹ̀kùn bá jẹ́ ṣe jẹ́jẹ́ ọ̀rẹ́ mi o, ayé gbẹ̀gẹ́. Inú ẹni ṣálámọ̀, a ò mẹ́ni tó fẹ́ ni. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láyé gba ọ̀rẹ́, ẹ jẹ́ ká máa ṣe jẹ́jẹ́. Ọ̀rẹ́ mi ṣòǹgbọ́ ládẹ́lẹ̀ ayé, àgbà tó ti sí kòtò ńlá yòókù lọ́gbọ́n. Ó jẹ́ ṣe jẹ́jẹ́ ọ̀rẹ́ mi o, ayé gbẹ̀gẹ́. Inú ẹni ṣálámọ̀, a ò mẹ́ni tó fẹ́ ni. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láyé gba ọ̀rẹ́.